Anything. Are you people getting me? I then said, how humiliating. Nǹkan tí ó di pé mo fi sọ pé láíláí, I will never. If I was the one that was one of the signatories or one of the people that their name is in this GoFundMe, this is how these people, all of them, Westo and Co, they will sit everywhere. You people that are, some of you are here today, you will be shouting my name up and down. You will be shouting my name up and down. You can imagine how humiliating it is that you raise money for someone and say, "Okay, what you people demanded for, take it, the rest should go into justice for Mohbad. Let it be channeled toward justice for Mohbad." Accountability. They turned it around and made it like I was actually asking for too much. If it was me, my name that was involved in this go fraud me, ah, you will see they would have been doing chat every minute, every second. They would have been shouting yam and sweet, yam and chewing gum, yam and kinikon. They will be stalking, they will be lamb, they will be exaggerating, they will be lying. But I am here. I won't add more to the story. I will use your truth to narrate what is truly happening. No, your truth. I won't add, I won't remove, I won't even imagine, and I won't even assume.
Good evening, everyone.
I won't imagine. I won't even assume. Do you understand? I will only deal with facts. So let me continue. Ah, sorry. Ẹ má bínú. Eléyìí aláti charge ẹ̀ so that kó má kú. Aláti charge ẹ̀.
Charge your Facebook on your TikTok account. I always charge your Facebook phone.
Continue. Look, somebody typed on Brekete. Look at it. Look at it. Somebody typed on Brekete and wrote this. "Brekete, here are the list of TikTokers using Baba Mohbad to collect money from people. Sele Ese, Westo, Omo Success, Comfort, Papariano, Arifanla, Yeye Kudi. We have video proof of them fighting over money." And you know it was that case, it was that case. Oh my God. It was that case of spending. It was that spending case that made them go and they were typing that in all over Brekete's page. My name was included where they are typing Westo. In my life, have I ever come out to ask people for money in regards to this justice from apart from spending case? So I told him, I said, "You can imagine. Well, how will my name be ever be associated in this matter? If not." Meanwhile, Eyi Bumpa and Co, they kept on spreading the narrative out, showing the world a very simple case of deal with Moses narrative out, showing the world that we, myself, Bossman, we are desperate to collect money, and Westo, that we want to collect money from spending. Can you see all the story? That is all that transpired. Òun ni ẹ ti gbọ́ yẹn. It was a very simple case of deal with Moses and make sure there's accountability. Without accountability, no, count me out of anything. Are you people getting me? I then said, how humiliating. Nǹkan tí ó di pé mo fi sọ pé láíláí, I will never. If I was the one that was one of the signatories or one of the people that their name is in this GoFundMe, this is how these people, all of them, Westo and Co, they will sit everywhere. You people that are, some of you are here today, you will be shouting my name up and down. You will be shouting my name up and down. You can imagine how humiliating it is that you raise money for someone and say, "Okay, what you people demanded for, take it, the rest should go into justice for Mohbad. Let it be channeled toward justice for Mohbad." Accountability. They turned it around and made it like I was actually asking for too much. If it was me, my name that was involved in this go fraud me, ah, you will see they would have been doing chat every minute, every second. They would have been shouting yam and sweet, yam and chewing gum, yam and kinikon. They will be stalking, they will Exaggerating, they will be lying. But I am here. I won't add more to the story. I will use your truth to narrate what is truly happening. No, your truth. I won't add, I won't remove, I won't even imagine, and I won't even assume. I won't imagine. I won't even assume. Do you understand? I will only deal with facts. So let me continue. Ah, sorry. Ẹ má bínú. Eléyìí aláti charge ẹ̀ so that kó má kú. Aláti charge ẹ̀.
Charge your Facebook on your TikTok account. I was charge your Facebook phone.
Continue. Look, somebody typed on Brekete. Look at it. Look at it. Somebody typed on Brekete and wrote this. Brekete, here are the list of TikTokers using Baba Mohbad to collect money from people. Sele Ese, Westo, Omo Success, Comfort, Papariano,
Ọtí ìlú tara ẹ̀ gbéra.
Talking about
Ẹ káàsán.
Láì
Ẹ jọ̀ọ́ sá, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Kí lẹ sọ, bọ̀dá Láti?
Ọ̀rọ̀ ẹyọ kan péré mo wá sọ lókè. Ẹ jọ̀ọ́ sá.
Kí ni?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Ẹ jọ̀ọ́, ní ọgbọ́n ọmọdé tèmi mo fẹ́ fi sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ sá, ẹ mi bá sọ pé bóyá kẹ́ fún Mama T láàyè kan sọ nǹkan tó wà mind wọn sá.
Ẹ mọ nǹkan tó
'Cause ó dàbíi pé part tí Sister Perry ti dárúkọ wọn pé Fàbónì ṣe something nípa wọn. So ẹ jẹ́ kán clear so that ẹ lè settle ẹ once and for all. 'Cause mo rí pé ó dàbíi pé nǹkan kan wà mind wọn.
Excuse me, ṣé òun àtẹ̀yọ́ ń jà ni?
Yeah, ó ní nǹkan kan nú against Fàbónì so that ẹ lè clear everything. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọgbọ́n kí ló Báwo ni ẹ̀ ta ló ní nǹkan kan nú?
Báwo ni wọ́n ṣe mọ̀ pọ́n ní nǹkan kan nú?
Ìsìnkú yẹn fi mi sílẹ̀ o.
Ta ló ní
Mama T, Mama T, Mama T ní nǹkan kan, ó ní nǹkan kan nú against wọn so that ẹ lè settle everything.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ Yemite, Yemite, ní
Against Fàbónì?
Yemite.
Yeah.
Ẹ ní sùúrù, ṣé Mama T ti rojọ́ fún wọn lẹ́yìn ni? Ẹ ní sùúrù, ẹ
Ẹ gbọ́ nǹkan tí Sister Perry sọ ni.
Ní sùúrù, ní sùúrù, ní
Sister Perry ní Sister Terry ní Fabo, wọ́n ní Sister Faboni tí wọ́n ti carry nǹkan kan against Mama T tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n. Ní sùúrù, Yemite.
So,
Yemite, ní sùúrù, ní sùúrù, ní sùúrù, Yemite. Ẹ̀gbọ́n, ṣe ti rí ọ̀rọ̀ tí Mama T fẹ́ sọ yẹn? Tí Mama T bá bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn, wọ́n níbi kan tí wọ́n ń lọ, tó ti yé yín, ọ̀rọ̀ yẹn máa ó máa da àwọn platform kan rú, tó ti yé yín báyìí. Kí ó máa dàrú.
Èmi tẹ̀ wò pé kó má dàbí pé bóyá send wọn.
Ẹ má jẹ́ kí Mama T sọ ọ̀rọ̀ yẹn. Tí màá jẹ́ tí nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé
Ó dọ̀nà. Màmá rò lẹ́jọ́ mọ ẹ̀jẹ̀ ajá mi bí báyìí.
Nǹkan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ yẹn.
Gbé Perry wọlé. Kí ló ṣẹlẹ̀? Ṣé òun àti
I'm sorry, Mo wá sọ̀rọ̀ Mama T. I only make a reference about what happened. Yes, I only make a reference.
You are good jare, you are good to go. Nǹkan tí mo kàn máa sọ ni pé, ẹ̀gbọ́n, nǹkan tí mo kàn máa sọ, nǹkan tí máa sọ lórí ọ̀rọ̀ yìí. Kẹtí rí ọ̀rọ̀ tí Mama T fẹ́ sọ yìí, ó pè kó pè yìí, kẹ́ pé gbogbo wọn ní conference.
Irú ilé wọn pè mí ní.
Ẹ̀ẹ́, ah, èmi ò mọ̀,
Kẹ́ pé gbogbo wọn ní conference. Ṣé ti rí ó níbi kan tó ń lọ, ó níbi kan tó fẹ́ tú nínú ọ̀rọ̀ yẹn. Tó bá dẹ̀ tú ọ̀rọ̀ yẹn, kò ní da.
Ok, mi mọ̀ pé nǹkan tó serious ni.
So kọ́ lọ pè yín ní conference, kẹ́ ṣe conference call, kẹ́ settle ẹ̀ fún gbogbo wọn. Àwọn tó bá jọ búra, àwọn tó tọrọ wọn.
Mi ò ṣe conference.
Easy go, èmi ní wá yín tì bọ́dà láti ibi ìbàyẹn máa dàrú.
Really? Oh, really?
Orí ó máa dàrú, ó better kẹ́ let it go àbí kẹ́ bá wọn settle ẹ̀ behind the camera.
I know what I'm talking about. Ẹ jẹ́ kó lọ pè yín, ẹ jẹ́ kó lọ pè yín lẹ́yìn, tó ti yé yín. Ó níbi tí wọ́n drive ọ̀rọ̀ yẹn lọ, kó má sọ̀rọ̀ yẹn, kí Mama T tiẹ̀ má sọ̀rọ̀.
Kí ló ń ṣe wọ́n bẹ̀rẹ̀ tó máa rẹ́rìn àbòsí?
Kì í ṣe ọ̀rọ̀ Fàbóní o, ẹ là á o, Fàbóní ò ìwà involve o, kò ń ṣọ̀rọ̀ Fàbóní o.
Ẹ hold on. Ẹ hold on. Tani àti tani ẹ easy going wọ mo fẹ́ bi léèrè ọ̀rọ̀.
No, okay, Bella, tell hold on. Bella, tell hold on.
Iṣẹ́ inú tèmi lè máa ti gbọ́ I'm a man.
Hold on, hold on. I only Sorry. I only make a reference that this is what happened on so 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 day concerning what happened yesterday. Mo wá láti wá sọ̀rọ̀ màmá tí ń pé bóyá àwọn àtẹ̀yàn kankan jà. No, that is not the point. Mo make reference ni. So if they have issue at hand before, I don't know anything about that.
Mo kàn make reference ti tèmi ni.
Mama tí ẹ wá láti wá easy going. Nǹkan tẹ́ ẹ bá mọ̀, ẹ má judge ẹ̀. Mi ò wá láti wá rojọ́ pé èmi àti anybody jà. Ọ̀rọ̀ tí Perry make reference lé lórí òní mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ Faboni so that they can settle it. If Faboni can drop that thing he posted, she posted about me. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. So why you guys jumping and start jumping and start saying what is not even in my mind? Ẹ ṣe allow me kí n sọ̀rọ̀. I'm not even interested in talking again, but you guys should have allowed me to just say what is in my mind. Ah, nǹkan tí Perry sọ ni mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. I will not talk against what anybody did not say. Mo tó bá sọ̀rọ̀ lé lórí ni mo máa sọ̀rọ̀ lé lórí, kò kàn mí. I am not reporting to anybody pé mi àti anybody ṣé mo wá report fún yín. Easy going, have I called you once and report to you that me and somebody is fighting?
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù. You made mention of, ẹni sùúrù, you made mention of àwọn kan ń tọrọ owó Nàìjíríà.
What's that?
Mo dẹ̀ wà lórí platform Mummy Phoenix.
You talking for me? Don't why don't you allow me?
Ẹni sùúrù náà.
Torí ẹlẹ́sẹ̀ gòkè.
Kò ní ìdí.
Attack me. See, anybody tó bá attack me this time around, even me, I'm ready to talk to anybody.
Àní kò ní ìdí. Nobody is attacking you. I'm not attacking you.
I'm ready to spoil anybody.
Kò ní kò ní
Buy anybody. Get shape for anybody. Why don't you allow me to talk?
Mọ́mí ẹ ní sùúrù.
Why don't you just allow me to talk?
Mọ́mí ẹ ní
Kò ní.
Mama tí ẹ ní sùúrù mà.
Ẹ jẹ́ kí n sọ tó wà nínú mi. You should have wait and let me talk and see what I want to talk. Say. Tó bá gbé nǹkan tó fẹ́ ṣe, mo fẹ́ rojọ́ èèyàn kan ni. That's when you be saying something. Ẹ máa ṣe ni ẹ máa
Ẹ
Bọ́dà Láti o, Bọ́dà Láti,
Ta ló ń bá wí
For everybody.
Bọ́dà Láti o, Bọ́dà Láti, Bọ́dà Láti, màá pè
bá wí àbí easy go? Ta ló ń bá wí?
Olórí ẹbí, ẹ ní sùúrù fún wọn, ẹ jọ̀ọ́ sùúrù.
yín, màá pè yín, Bọ́dà Láti.
All right.
I'll call you.
All right.
Ẹ má bínú, everybody. Èmi tiẹ̀ rí pé nǹkan kan wà nù wọn ló jẹ́ kémi wá sọ nǹkan tí mo sọ. Ṣé ẹ ti rí báyẹn, olórí ẹbí? Because ẹ̀yin kò mọ̀.
Ẹ yẹ máì yẹ máì easy going, easy going.
Bọ́dà Láti, tó bá jẹ́ pé wọn ò mention yẹ́mà tó mọ anything. Bọ́dà Láti o, tó bá jẹ́ pé wọn ò mention tó bá jẹ́ pé wọn ò mention wọn tó ń gbowó.
Èmi ò mọ̀. But èmi tiẹ̀ rí pé kó má dàbí pé bóyá pé ó lè feel insulted bó ṣe pa wọ́n lẹ́nu mọ́ ẹ̀ ló jẹ́ kémi wò pé kán yẹ kán sọ̀rọ̀. I didn't know it's even like something serious like that. I'm sorry.
Bọ́dà Láti o, wọ́n ti settle ọ̀rọ̀ yẹn fún Bọ́dà Láti settle ẹ̀ lórí Mummy Phoenix.
Easy going, ẹni sùúrù, ẹni sùúrù, easy going.
No, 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 no. Wọ́n ti settle ẹ̀ fún wọn lórí Mummy Phoenix. Wọ́n ti settle everything.
Ọ̀rọ̀ wo náà settle?
Wọ́n sọ pé àwọn kan ń tọrọ owó, ń lọ sórí platform, wọ́n ń lọ bá àwọn kan díẹ̀.
Fẹ́ sọ tó yẹ kó settle easy going.
Ṣé tó bá yẹ pé
Ọ̀rọ̀ wo lẹ́bọ̀ tó fẹ́ sọ tẹ́ pé wọ́n ti settle ẹ̀? Ọ̀tọ̀ lọ̀rọ̀ tó ń sọ̀tọ̀ lọ̀rọ̀ Ẹ má escalate ọ̀rọ̀ yìí.
Ẹ má yẹ kó sọ̀rọ̀ yẹn jàre. Ẹ má yẹ kó sọ̀rọ̀ yẹn jàre.
Ẹ má ilẹ̀ escalate ẹ̀.
Ẹ sọ̀rọ̀ mi jàre. Ẹ sọ̀rọ̀ mi. Ẹ sọ̀rọ̀ mi.
Yes.
Latif.
Yes, ẹ hold on.
Escalate ọ̀rọ̀.
Latif.
Tá.
Latif.
Ta.
O kì í ṣọmọdé, ṣó ń gbọ́? O kì í ṣe ọmọdé, ṣó ń gbọ́? Àgbàlagbà ò kì í sọ̀rọ̀ tán. Ṣé o rí ọmọlédì tó wá sọ̀rọ̀ gbẹ̀yìn lẹ́yìn ìgbà tó ti settle ọ̀rọ̀ àwọn ọmọ yẹn, tó dẹ̀ ti rán the other girl sí the other lady, pé ọmọ lady yẹn pé kò ń ṣe pé bóyá ó ń bẹ́ẹ̀ nìkan kan jà, ó jẹ́ kọ́rọ̀ yẹn kó die down síbẹ̀. Ṣọ́rọ́ ọmọ lady tó wá padà tó wá sọ pé òun nọ́rọ̀ tó fẹ́ sọ yẹn, ẹ èṣù ni. Irú àwọn èṣù bẹ́ẹ̀ yẹn, ẹ máa pa wọn, wọ́n máa ṣe bí èèyàn gidi, but èèyàn burúkú ni àwọn ní rúsídá, ṣó ń gbọ́?
Ẹ jọ̀ọ́, ṣé mi kọ́ lẹ̀ ń sọ sá?
Àtiwọ́ náà, àtiwọ́ ọkùnrin náà, ṣó ń gbọ́? Ìwọ ọkùnrin náà tó ń gbáwájú, tó ń gbẹ̀yìn, lẹ́yìn ìgbà tí wọ́n Latif tó ń ṣètò àwọn ọ̀rọ̀ yẹn, ó dá sọ̀rọ̀ yẹn nísìnyí, kí ló tún dé ńgbà tó mọ lédi yìí tó wá sókè tó wá ń sọ pé kinní kan tẹ́ tó ń padà sẹ́yìn, à ń jèkúrú kó tán, ẹ tún gbọ́n ẹ̀ sá wò bó gbogbo ọ̀rọ̀ yẹn kò make sense. Ẹ àwọn ìwà èṣù ní gbogbo yẹn kò dẹ̀ dá. Ọdún tuntun la wà, ṣe ń gbọ́? Ẹ lọ stop, ẹ lọ stop gbogbo àwọn ìranù bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ lo energy yín síbi ibi tó dáa.
Ẹ̀yin kan lè yọ burúkú. Ẹ̀yin kan lè yọ burúkú. Ẹ fẹ́ pé ẹ mọ̀ kọ́tà ìsọ ẹ̀gbọ́n. Ṣọmọ kékeré lẹ̀ bá
Ẹ̀yin kan ẹ̀ tẹ̀lé á di little respect mọ́. Ọkùnrin bíi tí yín náà lẹ̀ bá sọ̀rọ̀ náà, kí ló dé?
Ṣé ẹ wà ókè?
Ẹ lè lánú gbàgà, Latif, Latif, Latif.
Mo ní wọn fẹ́ pa àfẹ́kọ́ sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń sọ pé kọ́ sọ̀rọ̀ èṣù ní kíní kan.
Ẹ wà Kí ló ṣẹlẹ̀?
Ṣé wà ókè? Gbọ́jọ́ òní ẹ̀dẹ̀ bí. A ní àfẹ́kọ́ sọ̀rọ̀. We don't want them to talk.
Bí èwo lélẹ̀ báyìí wọ̀ lọ́rùn.
Of course na, ó jẹ́ bí ó sọ̀rọ̀ pé ìwọ ọkùnrin, ìwọ ọkùnrin, ìwọ obìnrin kan tó kọ́kọ́ sọ̀rọ̀.
Ẹ wò ó, Prince, family kan làwa ń bì báyìí.
Àwọn àtàkùn kan máa sọ̀rọ̀ ṣe
Monday eléyìí máa lágbára.
Àtẹ̀lé máa wò kí nǹkan máa dàrú láàrin ara wa, ṣe gbọ́?
Ẹ bọ́dà láti ibo lẹ ti rí customer?
Family kan gbogbo.
Má dà tó bá ti ń fẹ́yàn, tó bá ti ń nǹkan tó máa ń ṣe wọ́n ni pé tó bá ti ń fẹ́yàn kan, tó bá ti ń fẹ́yàn kan, tẹ́nìyẹn bá ti ń give commission, wọ́n á máa wá sórí platform, wọ́n á máa orí yín ti fọ́ká síbẹ̀, ẹ̀yin idiot burúkú yìí.
Àdẹ̀lé máa watch kí nǹkan máa bàjẹ́.
Ifá láti fún.
Bọ́dà láti Ẹ mọ̀ pé àwọn èèyàn tó bá ti ń hápù ni wọ́n máa ń wá. Ẹ wo
Ẹ jọ, sẹ́mi kọ́ ló pè lè ṣù.
Ẹ wo viewers wá.
Kò yẹ kó máa mention ọ̀dọ̀ mọ́mi Phoenix, kò yẹ kó máa mention ẹ̀ rárá rárá rárá. Ó ti mention ẹ̀, kí ló fẹ́ mention ẹ̀ fún? Ọmọ máa tú àwọn ọ̀rọ̀ kan mọ́ tí màmá tì lọ.
Easy going.
Ẹ̀dẹ̀ ń sọ pé kinní kan.
Easy going.
Wọ́n ẹ easy going. Ṣé wọ́n ti parí ẹ̀?
No, mi ò bá ìjà.
Orí mi sí mẹ́gbà tó ń parí ẹ̀, ìgbà tó wá kùn láwọ̀ ń bẹ́ àmọ̀gbà tó parí ẹ̀ o. Bọ́ èmi ò kàn fẹ́ kó gbé màtá yẹn wá bí báyìí torí kò wú nìkan bọ̀dá Láti.
Bọ́dá Láti, èmi máa rí yín, mo máa rí yín lọ́la, mo máa rí yín lọ́la. Ṣé ti yé yín? I'm in Dublin right now. Okay, máa rí yín lọ́la.
Ó pọ̀ ẹ náà wàhálà máa dùn sí i. Sáà kò ní múra Dublin báyìí.
Owó ní gẹrẹjẹ òṣì burúkú òṣì.
Wọ́n níyàn burúkú ni.
Ẹ sister ọmọ Sister ọmọ,
Ó ní èmi gan àgbà rárá àdá ni.
Ẹ Aláìmọ̀ràn.
ṣé mi kọ́ ló pè lè ṣù?
Ẹ ká sọ̀rọ̀, ẹ ká sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ ká sọ̀rọ̀.
Tọ́lọ́wọ́ obìnrin tó gòkè yẹn pé ṣù ni.
No, ọmọ Ọmọ, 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 let me ask you.
Ṣé mi ló bá láti màmá tí?
Ọmọ, let me ask you a question. When I said it, pé kí Mama T máa sọ̀rọ̀, you support my motion, didn't you? You support it. Because tí Mama T bá sọ̀rọ̀ yẹn.
Èmi gan ṣáájú yín sọ̀rọ̀ pé kí màmá.
Ẹ máa gbọ́, kí ni Jack Olúṣọlá fẹ́ sọ tiẹ̀, ìyẹn náà fẹ́ Olúṣọlá fẹ́ sọ tiẹ̀, ìyẹn náà fẹ́ gbìmọ̀.
Ọ̀rọ̀ Nàìjíríà làwọn máa gbé wá bí.
Easy going, easy going.
Nàìjíríà mo ti máa ń rí wọn.
Jack.
Sister mi.
Jack Olúṣọlá ti bá mú yín.
Jack.
Wàhálà.
Easy going. Mi mọ reason tẹ ẹ fi wà lórí mi. Ẹ mọ̀ pé èmi ò mi mọ anything. I wasn't on any of those platforms.
It's okay. It's okay. Jẹ́ ó tọ́ síbẹ̀. It's okay.
Èmi ò mọ nǹkan kan, but èmi tẹ̀ feel pé Mama T lè feel insulted the way bó ṣe stop wọn yẹn ni mo lèmi ṣe sọ nǹkan tí mo sọ. Èmi ò tẹ̀ wá mọ̀ pé bóyá nǹkan kan wà ní.
Ìwọ gbọ́ngàn lè sùn, ìwọ gbọ́ngàn yẹ máa
Ó ti mọ̀ pé òun lè sùn náà, ó ti mọ̀ pé òun lè sùn.
Ìwọ gbọ́ngàn lè sùn.
Easy going, ọkùnrin tó ń fò kiri, tó ń fò kiri nǹkan. Ẹ
Irọ́.
ẹ ń jump.
Yemite.
Ẹ ń jump, ẹ ń tọ́.
Yemite.
Gbogbo ilẹ̀ gba kọ́jọ yìí.
Àwọn yọ ẹ̀wọ̀ àwọn èèyàn ti
Ẹ ní sùúrù, bọ́dá Láti, ìjọ gbogbo àgbọ̀dọ̀ la máa sọ̀rọ̀ Mohbad kàríà.
Ẹja fi ṣe yanjú ṣòtá bá wa gangan gangan. Ẹja yanjú ṣòtá bá wa. No time to waste time. Ẹ má jà, ẹ ṣáà má jà. Nǹkan tèmi kan máa
Ó lágbára o.
Tó bá dẹ̀ wí kẹ́ lọ bá ara yín jà, wàhálà sí i. Mo ti sọ fún yín pé kẹ́ má jà.
Láti o, láti Snell. Láti Snell.
Ẹ
Òṣì jẹ́ mọ̀ pé kì í ṣe gbogbo ìgbà náà la máa lejú. Ẹ jẹ́ ká máa rẹ́rìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Easy going, ẹ bọ́lẹ̀ gbé jàre, ẹ ká ṣe fèsì tó bá wá jàre yà.
Wà ní tẹ́tí sọ láti jọjọ́ nǹkan.
Ìjọ ó jẹ́ kán pé òun tó
Ẹ jẹ́ ká máa sọ, ẹ ká máa sọ, ẹ fi wálẹ̀, ẹ ká máa sọ. Ẹ là kẹ́ play kọ́tẹ́ fẹ́ play jàre.
Èṣù má padà wá mọ́ o.
Ẹ wà àná níbo tẹ̀ ní bọ̀dá Láti ti rí kọ́sọ́mà yẹn pàápàá.
Iná.
No DNA, no burial.
Màá já yín bọ́lẹ̀ o.
Ẹ wò, ẹ wò, ẹ fẹ́ kú. No DNA, no burial. No DNA.
Ẹ káàsán.
Láì ọlọ́ọ̀tù ẹ.
Ẹ jọ̀ọ́ sá, ṣé mo lè sáré sọ̀rọ̀?
Kí lẹ sọ, bọ̀dá Láti?
Ọ̀rọ̀ ẹyọ kan péré mo wá sọ lókè. Ẹ jọ̀ọ́ sá, ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́ ní ọgbọ́n.
Kí ni?
Ẹ káàsán.
Láì ọlọ́ọ̀tù ẹ.
Ẹ jọ̀ọ́ sá, ṣé mo lè sáré
Láti mo dọ́rọ̀ Mr. Pẹ̀tà, ó kọ́ rẹ̀ yìí ni wọ́n ní pé kí Mr. Temi àìjẹ wa. Àwọn eléyìí ń ṣe freestyle ní 2026. Ẹ sì rẹ̀ di ẹ àti dáàdi yín. Àánú yín ṣe mí, ẹ má lọ ṣe DNA. Ẹ ṣe ń ṣe freestyle, ṣe ń parọ́ fáwọn àwọn kí ló máa pa àwọn pípò yìí tẹ.
Àwọn mága mága mága.
Àwọn tẹ̀tí mess mental health wọ́n tẹ̀tí sọmọ́ di wèrè. Ẹ ṣe ń parọ́ wèrè fún wọn. Ẹ má lọ ṣe DNA. No DNA, no burial o. Ẹ sọ fún dáàdi yín. Wo dáàdi yín ló ti fẹ́ wọ 60. Ẹ yà tètè sọ fún wọn. Liam ṣe kéré o. Kọ́ yà tètè lọ ṣe DNA. So tẹ bá kọ̀ wípé ẹ kàn lè máa bọ́ ta máa freestyle. Ṣé ẹ sọ Mr. Paita?
Kọ́ má lọ kú sẹ́nu ẹ̀.
Ọlọ́run fẹ́ because tó dáwọn freestyle kan parọ́ ẹ̀ kan pa lẹ́kùn kan pa irọ́ nonsense, kan parọ́ rubbish, kan parọ́ nonsense. Ẹ ṣe DNA, ẹ lọ ṣe ṣé ẹ wáìn ni? Ṣé àwọn pípẹ́ dáàdi yín ló ní final say ni? Ah, Liam ló ní final say o, ó dàbí ẹ̀ wọ́n sọ fún yín.
Ok, ẹ máa ṣeré kéré, ẹ máa rojọ́ everyday lọ́nà ìṣẹ́jọ́. Ẹ máa rojọ́, rojọ́, rojọ́.
Ní sùúrù, ọmọ mi, wọn gbọ́dọ̀ yẹn ta ló náà ní final say.
Liam ló ní final say, àbí tó dáàdì kí yóò sọ fún yín. Ah, ẹ lọ bèrè lọ́wọ́ dáàdì yín nǹkan tó dáàdì yín rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ bèrè lọ́wọ́ dáàdì yín. Nǹkan tí dáàdì yín wà lórí hospital lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ bèrè lọ́wọ́ dáàdì yín.
Iná gbé bàbá wọn lábẹ́.
But dáàdì yín ò ní bọ́sà wá sọ fún yín. Bóyá dáàdì yín ló ní final say, bóyá Liam ló ní final say.
Bàtà ló tọ́ platform o, I no dey here today tonight o. Mo ti Bàtà ló tọ́ platform o.
Àgbọ̀n ní kí wọ́n lọ Ẹ má bínú. Èmi àti ń dìde láti club kí mo kàn ń gbọ́ pé Mr. Baita ló ń mo pẹ́ Mr. Baita tún stress ara wọn 2026. Ẹ fa àwọn pípọ̀ ilẹ̀ ìnáyẹ kọ́ máa sọ̀rọ̀ náà làwọn. Ṣé Ah.
Stress ara mi, èmi kí wá sọ̀rọ̀ Trump ni.
Ok, mo náà mo rí pé ló sọ̀rọ̀ díẹ̀ ní pé wọ́n sílẹ̀ kọ́ máa rojọ́ lọ náà. Ṣé tí wọ́n bá rojọ́, báwo ni náà àwọn tuntun wọn bá lọ ifẹ̀ sùn lálẹ́? Ẹ jẹ́ kó máa rojọ́ kọ́ fún wọn ní fàbùnà. Kí dájú wọn bọ́ sí.
Láti ṣé kí n sọ̀rọ̀?
Kọ́ wa máa bá wọn máa sọ̀rọ̀ lélẹ̀.
Hello, everybody.
Kí ló fẹ́ sọ?
Dọ́tà daddy wa ẹ kọ́ pílẹ̀ tán.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, anytime tẹ bá ti fẹ́ qualify any wrong doing, any bad thing, ẹ má máa fi èṣù sí. Èṣù ọlá òlú òun ṣe ẹni tẹ́ ń disrespect, especially Amina, lórí mo gbọ́ every little thing, èṣù nílé, èṣù lélẹ̀. What do you mean?
Kí ló tún sọ̀rọ̀?
Èṣù ṣe bad thing o.
Kí lè
Èṣù kì í ṣe èṣù kì í
Èwo lẹ ń kó bọ̀, àjọ ń ṣe dédé, ó ní tiyín bẹ̀. Mo ṣé mo pè yín?
Àtẹ̀mí nìyẹn, please, ẹ má jẹ́ ká máa fi
I didn't talk to you. I was playing with the yummy. Yeah.
Ẹ o lè bu mi gbà yẹn náà. I'm just saying to you pé ẹ má máa fi èṣù qualify wrong thing.
No, why did I know you? Kí lẹ̀ ń gbé bọ̀?
Oh, ní láti pọ̀ mi, just don't qualify bad thing pẹ̀lú èṣù.
Ọmọ ìlà ń bá ṣe
Èṣù, èṣù, èṣù mọ̀ ẹ́ rí.
Àǹtí Àmínà, ẹ mute.
Má represent bad thing pẹ̀lú èṣù ni mo sọ fún ẹ. Èmi jẹ́ ọmọ èṣù ni mí, ṣáà máa represent bad thing
Jẹ́mẹ̀ tí wọ́n pè ní èṣù là ń fẹ́ bá ṣeré náà, ó ní tiyín bẹ̀.
Ṣáà máa represent any bad thing pẹ̀lú èṣù mọ́, that's just my point.
Why are you back for me?
No, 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 no.
Did I know you?
Ṣáà máa represent any bad thing pẹ̀lú èṣù mọ́.
Chill yourself, okay?
Do not associate any wrongdoing pẹ̀lú èṣù. Èṣù ò ṣẹ́, èṣù ò dẹ̀ mọ́ ẹ́. Because tó bá fi Muhammed.
Wọ́n ni?
No, ó ń pe gbogbo àwọn ẹgbẹ́ àwọn ní gbogbo ọkùnrin, èṣù ní gbogbo ọkùnrin. Ó ń sọ, I heard her, I heard what she said. That's fine. Ṣáà máa represent, máa fi èṣù qualify bad things again tó bá fẹ́ sọ̀rọ̀.
Bọ̀dá Láti o, Èṣù is not Satan o, Èṣù is not Satan.
That's it. Ẹ má fi èṣù represent wrong things again mọ́.
Ancestors wa lèṣù.
Sister mi náà, wọ́n ní pé ẹ Mr.
Má fi wrong things represent èṣù mọ́.
Èṣù Jack Olúṣọlá ní kẹ́ má pe èṣù mọ́ o.
That is just my own.
So ẹ stop ẹ̀.
Yeah. Ẹ ṣe o.
Ó dàbọ̀.
Bọ̀dá láti ń bọ̀ náà ti wá ná.
Dublin ló ti wá.
Like that, don't talk like that, don't talk like that.
Pẹ̀lú wàhálà.
Ẹ lè ń bá sọ̀rọ̀, don't talk like that. Ọmọ kékeré lè sọ pé ẹ̀ ń bá sọ̀rọ̀ ni.
No, báwo ló ṣe máa gòkè?
Iná ti tó tẹ̀ ẹ gbàgbé ẹ̀. Èèyàn wa náà ní Jack Olúṣọlá.
Bá yá ìmọ̀ sí ṣeré ni.
Onílé, why tó fi máa why tí Jack Olúṣọlá ṣe máa gòkè tó dẹ̀ máa wá wọ́n èèyàn?
Sá
I don't know.
Tó ṣó make sense? Ṣó ọ̀rọ̀ tó give submission, ó give submission tọ̀dọ̀ ẹ, ó dẹ̀ wá attack ọ̀rọ̀ tẹ́lòmíì sọ.
Ṣé mo mọ̀ wọ́n rí? Ṣé mo bá wọn sọ̀rọ̀ ni?
Ẹ sà, torí ẹ̀ náà mo ṣe ń bẹ àǹtí àmì pé kọ́ má bínú, pé kọ́ má da
Èṣù ni wá gbọ́dọ̀ èṣù ní
Ṣé cousin èṣù lòun ni?
nǹkan dà mí o.
Ayé lòun àwọn lọ́mọ èṣù làwọn.
Ìgbà tẹ́ bí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n náà mọ èṣù làwọn.
Ṣé mo bá wọn sọ̀rọ̀ ni? Mi bá wọn sọ̀rọ̀.
Èṣù Ṣọlá.
Wọ́n bá yá wọn ṣe
Èṣù Jack, Èṣù Ṣọlá.
Wọ́n jẹun yóò ní.
Àǹtí àmì náà, ẹ má bínú sí àní kẹ́ máa wò tí ẹ má bínú.
What kind of rubbish is it? Tí mo ní mo ti mọ̀ wọ́n.
No, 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 no.
Ọyọ ti tó, ti tó, ó ti tó.
Tọ́ bá wá fún mi, màá wá fún yín o. Mi ìrọ̀yàn ṣe.
Bí ìṣèṣú ti wọlé o, bí ìṣèṣú náà ti wọlé.
Latif, Latif.
Latif.
Latif, Latif, dónú Ọlọ́run máa ló kẹ́ Ọlọ́run kẹ́ ẹ gan.
Níwà burúkú, ìránṣẹ́ Ọlọ́run náà lè ṣù.
Èmi ò ṣe ṣó èṣù lónìí ṣá.
Èṣù ló fa gbogbo eléyìí o, kò ní dáa fẹ́ṣù o.
Èmi ò ṣe ṣó èṣù lónìí. Mi ì ṣe ṣó Ọlọ́run jẹ́ ṣe ṣó èṣù. Ọlọ́run jẹ́ ẹ ti fẹ́ sọ ṣó ní ṣó èṣù.
Orógbó.
Bọ́dà láti ṣé èṣù lélẹ́yìí o.
Orúkọ wo la máa fún Monday ní ìbáyìí?
Lọ́wọ́ ẹni fẹ́ sọ ṣó ní ṣó èṣù. Ṣé topic èṣù ni mo gbé wá ni?
Àní ṣé èṣù lélẹ́yìí, bọ̀dà láti.
Bọ̀dé èṣù, ẹ̀yin náà rọra, ẹ̀yin lẹ gbọ́dọ̀ èṣù wọlé.
Latif, ó ti dáràn.
Ẹ̀yin náà kọ́ lẹ gbọ́dọ̀ èṣù wọlé ni.
Jẹ́jẹ́ kọ́ là ń ṣe ṣó wa lọ́kẹ́ tó gbọ́rọ̀.
Ṣe já píìsì bọ́lẹ̀ jàre. Ẹ bá já píìsì bọ́lẹ̀, àwọn ọlọ́gbẹ́sù wálé. Àwọn ọlọ́wọ́ láti fún kiri Làtífù Làtífù.
King, ó yẹ mute jàre, mute. King, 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 King.
Ṣé máa bá wa fa gbogbo ẹ̀já sí?
Compliment of the season.
Ṣẹwà King.
Dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Same to you, sir. King. Same to you, sir.
Ṣé rí, mo acknowledge, firstly, mo acknowledge message yẹn, Bra Lati, for the new year.
Bọ̀dé Èṣù.
Thank you very much. God bless you, sir. Anyway, Bọ̀dá Bọ̀dé Èṣù, kì í ṣe nǹkan tí mo tiẹ̀ bá wá nìyẹn ná, torí pé show tó wà lẹ̀ mi ì dẹ̀ rò bẹ́ẹ̀ pé Bọ̀dá Lati lè ṣe show èṣù láéláé. You are not interested. Never. I see no reason kẹ́ ẹ máa sọ pé ancestor wa ní èṣù. Níbo ni wọ́n ti ń sọ bẹ́ẹ̀? Àbí ẹ gbogbo yẹn sẹ́yìn jàre ni à ń sọ ọ̀rọ̀ tó ní wọ́n rí wọn sọ̀rọ̀. A jẹ́ pé ancestor yín òun ló ní ló lọ́wọ́ sí ló wọnú Wùmí lọ tó jẹ́ kó lọ pa Mohbad náà. Nígbà tó bá máa sọ́kọ̀ wọn ní iṣẹ́ èṣù ni. Àbí? Olúwa mi, iṣẹ́ èṣù ni. Iṣẹ́ ancestor ẹni. Right? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún màá yẹn kó má wá sórí platform yìí, kó máa promote èṣù. This ẹni tó ní platform yìí, ẹni Ọlọ́run ni, so we don't add gbogbo àwọn followers, èèyàn Ọlọ́run ni wọ́n, so don't bring. And Bọ̀dá Latifu, Bọ̀dá Latifu, Mr Prince, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe é mọ̀ bá a ṣe wà yìí, gbogbo wa ara díẹ̀díẹ̀ ni ọ̀wọ́ máa ń fẹ́. Ṣe rí bí Bọ̀dá Lati ṣe wà yìí, wọ́n ní ọmọ ogun tó pọ̀. Àwọn ọmọ ogun tó pọ̀, so you can't just come here kẹ́ máa direct wọn tàbí kẹ́ máa sọ̀rọ̀. Ṣe rí Lagaslabo tí ì jáde o, ṣẹ́gbọ́n kóun tí wà background mẹ́ẹ̀ kò tí ì jáde, tó bá jáde, ọ̀rọ̀ kan lásán, bọ́ǹbù yẹn ó lágbára o. So therefore, ẹ jẹ́ ká máa fúnra wa ní ọ̀wọ̀ díẹ̀díẹ̀ náà lára ń fẹ́. You know what is right and you know what is doing. Ṣe gbọ́? God bless you. So Bralati, màá rọ̀ yín kẹ́ ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Wùmí sọ, because ó mórí mi gbóná, case ẹ̀ ló jẹ́ kí n wọlé wá.
Láti fẹ́ move on báyìí, wọ́n á tún distract.
Wọ́n á gbọ́rọ̀ èṣù wọlé. Ṣé ọ̀rọ̀ èṣù la fẹ́ máa treat ilé wo ló kàn mí pẹ̀lú èṣù torí Ọlọ́run? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká treat ọ̀rọ̀ Wùmí jàre. Tí bàbá Mohbad ò bá mọ nǹkan tó bá pé tí ó bá yẹ, àwa máa bá a tọ́ sọ́nà. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ Wùmí. Pẹ̀lú òṣì kúrò níbí.
Ọ̀yà ẹja ẹjẹ ṣe bẹ̀rẹ̀ sí ní play. Bọ̀dé Èṣù, ẹ wá máa lọ.
Ẹ King, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ni mo fi disrespect Bọ̀dá Latif? Kí ni nǹkan tí mo sọ sí Latif?
Ẹ má wọ ẹ wọ́n tí a ti kúrò lórí ọ̀rọ̀ ẹjọ́ tó lọ lọ́hùn ẹjọ́ ẹjọ́.
Latif.
Mo pé respect.
Ìwé dájú disrespect tó dẹ́yìn ṣe Làtífù Làtífù Làtífù.
Respect is a reciprocal. You see, mo ṣe rí yín, mi ì rí yín rí. I have to give you 100% respect. Ẹ ṣe wáyé. I understand where I'm coming from. Ngbà tẹ ń pe ẹni tó ń ṣe show, tẹ kàn ń pè é Latifu Latifu. Tí Mr. Onílé táwọn gọ́dẹ̀ bẹ̀rẹ̀ sí gbogbo èèyàn correct yín, Latifu Latifu. Èwo ní ẹ fi ẹgẹ́dẹ́? Let the man do what is right now. I understand. And again, ẹ̀yin àti Jack Straw, àbí kí ló ti ń porúkọ ẹ, Jack Straw àbí Jack Olúṣọlá, tẹ́ bẹ̀rẹ̀ sí ń sọ ẹnìkan ìṣù èmi lọ́wọ́ defend ẹnì kò defend rọ. Ẹ jẹ́ ká gbàgbé yẹn, ẹ jẹ́ ká fèsì kínní ọ̀rọ̀ issue Wùmí, because guy yìí ó ń gùn wá, ó ń gùn wá bí ẹṣin ni.
That's fine. It's alright.
Ẹ jẹ́ ká treat ẹ má worry, ẹ jẹ́ ká fi case yẹn lẹ̀ jàre, ẹ jẹ́ ká máa tọ́jú Wùmí lọ.
It's alright.
Alright. Ọ̀yà ẹgbẹ́ o. Mute everybody, mute please.
Wọ́n mi máa ń sí injection ni mo fún wọn, ọ̀sẹ̀ tí wọ́n ké yá kí. Wọ́n ké yálà yóò lò. No DNA, no burial. Ẹ wò, ẹ fẹ́ kú. No DNA, no burial. No DNA, no sharing of property. Ẹ lè ṣe bẹ́ẹ̀ mọ́.
No sharing of property.
Ní time yìí lẹ́fẹ̀lẹ́ ṣe lẹ́tún disguise ẹ ọwọ́ ẹ wá àti mo gbọ́rọ̀ Mr. Pẹ̀tà, mo kàn rí ẹ̀yìn ni wọ́n ní pé kí Mr.
Mr. Temi àìjọ wa. Àwọn ilé ṣì ń ṣe freestyle ní 2026. Ẹ tí rẹ̀ di ẹ àti daddy yín. Àánú yín ṣe mí. Ẹ má lọ ṣe DNA. Ẹ ṣe ń ṣe freestyle, ṣe ń parọ́ fáwọn àwọn kí ló máa pa àwọn people yìí tẹ.
Àwọn mága mága mága.
Àwọn tẹ̀tí mess mental health wọ́n tẹ̀tí sọmọ́ di wèrè. Ẹ ṣe ń parọ́ wèrè fún wọn. Ẹ má lọ ṣe DNA. No DNA, no burial o. Ẹ sọ fún daddy yín. Wo daddy yín ló ti fẹ́ wọ́n sí sí. Ẹ yà tètè sọ fún wọn. Liam ṣe kéré o. Kọ́ yà tètè lọ ṣe DNA. So tẹ bá kọ̀ wípé ẹ kàn lè máa bọ́ta máa freestyle. Kí lẹ sọ, Mr. Fighter?
Wọ́n má lọ kú sẹ́nu ẹ̀.
Ọlọ́run fẹ́ because tó dáwọn freestyle kan parọ́ ẹ̀ kan pa ẹ̀ kan pa irọ́ nonsense, kan parọ́ rubbish, kan parọ́ nonsense. Ẹ ṣe DNA, ẹ lọ ṣe ẹ wáìn ni? Ṣé àwọn pípẹ́ daddy yín ló ní final say ni? Ah, Liam ló ní final say o, ó dàbí ẹ̀ wọ́n sọ fún yín. Ok, ẹ máa ṣeré kéré, ẹ máa rojọ́ lẹ́gbẹ̀dẹ̀ lọ́nà ìṣẹ́gbọ́. Ẹ máa rojọ́ rojọ́ rojọ́.
Ní sùúrù, ọmọ mi, wọn gbọ́ bẹ̀ yẹn. Ta ló náà ní final say?
Liam ló ní final say, àbí daddy yín ò sọ fún yín? Ah, ẹ lọ bèrè lọ́wọ́ daddy yín nǹkan tó daddy yín rí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ bèrè lọ́wọ́ daddy yín. Nǹkan tí daddy yín wà lórí hospital lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ lọ bèrè lọ́wọ́ daddy yín.
Bẹ́ẹ̀.
Ìlọ́jọ́ bàbá wọn lábẹ́.
But daddy yín ò ní bọ́ta wá sọ fún yín. Bóyá daddy yín ló ní final say, bóyá Liam ló ní final say.
Mr. Paita ló tó platform o, I no dey here today tonight o. Mo ti Paita ló tó platform o.
Àgbọ̀n ní Ọmọ náà bínú. Èmi àti ń dìde láti club kí mo kàn ń gbọ́ pé Mr. Paita.
So right now, ṣé wọ́n ti pa Mohbad gbé náà nìyẹn?
Ọlọ́run máa hàn wọ́n dájọ́.
Eléyìí le o. Ó le.
Ẹni tó kú ní tiẹ̀ gbé ẹ̀gbọ́n mi.
Yes.
Ṣé wọ́n ti pa Mohbad náà nìyẹn?
Tí Jóòsì bọ́ síta kó wá di bọ́ǹkì kan tá a gbọ́. So ọ̀tọ̀ nìkan tó ń ṣẹlẹ̀.
Time tó yẹ kí Jòsí fúnra rẹ̀ bọ́ síta gbogbo lélẹ̀.
Ọ̀tọ̀ nìkan tó wá ń sọ fún wa ń ta. Ẹ́ ó slagata.
Ọlọ́run iṣẹ́ idán gangan.
Ẹ́ ó slagata. Ṣẹ̀wà.
Wálé, mo kí gbogbo ilé o. Ah, secret expose ti wọlé.
Ayílé kí Wọ́n ti wọlé, wọ́n máa bá wa kọ́
Lagaslavo.
Secret expose ti login. Làgàtà ló login secret expose.
I go by idán gangan Lagaslabo.
Ṣé voice note náà nìkan ni? King Baba, mo kí yín sá.
Olórí ẹbí, ẹ káàsán. Làgàtà, ẹ káàsán. Mo kí gbogbo ilé.
Èṣù làgàtà.
Ṣe rí lórí audio tí olórí ẹbí play nsìn, followed by the question you ask, sir, pé ṣé justice for Mohbad ti tán náà ni? I will start by òwe Yorùbá tó sọ pé tí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀.
No, mo ní ṣé wọ́n ti yá pa Mohbad gbé náà nìyẹn?
Yes, tí ìyà ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré máa gorí èèyàn. Ṣe rí, mo sọ̀rọ̀ kan níbí báyìí níjọ́ yẹn, mo ní to me, justice for Mohbad is done and dusted. And why did I say that? Mo sì sọ níbì kan lénìí náà. Ṣe rí, àwọn tó wà behind the justice for Mohbad tí wọ́n jẹ́ ká rí justice látijọ́ yìí, wọ́n lágbára, wọ́n lówó, wọ́n dẹ̀ ní backings ìjọba. The only strength tá a ní láti overpower wọn is tí gbogbo public bá fi ìmọ̀ ṣe ọ̀kan, tá a ní one voice. The only nǹkan tá a lè fi nà wọ́n pẹ̀lú gbogbo agbára wọn, pẹ̀lú gbogbo owó wọn, pẹ̀lú gbogbo ipò wọn, ni tí public bá jáde pẹ̀lú one voice, of which we came out with that one voice. Òun náà ni sir, òun ni. We came out with that one voice until we were being divided. Even pẹ̀lú bàbá wà lára àwọn tó divide the public. Bàbá wà lára àwọn tó divide the public. So tí wọ́n ti lè capture wa, tán ti divide wa yẹn, I tell you, sir, justice for Mohbad, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. The only hope tí mo tún wá ń wò lẹ́gbẹ̀ẹ́ kan, tí mo kàn ń fojú ẹ̀gbẹ́ kan wò, wọ́n ní alágídí lọ̀gá alágbára. Mo rí wípé Yomi Fábíyì ṣì ń lu agídí ẹ̀ lọ pẹ̀lú connection tó ní. Tó bá continue tó ń lu agídí yẹn lọ, ẹ̀dìyẹ tó kú sí lè jàgbàdo from his side. Something might probably come up from his side tí wọn ò bá padà overpower òun náà.
Ẹ ti dé ni.
But for now, sir, Ọwọ́ Ọlọ́run ní justice.
Ṣé ti dé ni? Dey play. Ah, Jésù Olúwa wa. Dey play. Àbí wọ́n sọ fún ẹ pé dey play. Àbí àwọn ìyàwó ẹ sọ fún ẹ pé dey play.
Wà. Now going back to nǹkan tí Wùnmí ń sọ, ọ̀rọ̀ tí Wùnmí ń sọ yìí, kí ló dé tí Wùnmí ò jáde?
Ẹ jọ̀ọ́, ẹ bá wa power Ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́. Please, ẹ power tap. Ẹ tẹ́ bá ti sùn. Panelists, ẹ power tap tẹ́ bá ti sùn. Ẹ lọ sórí bẹ́ẹ̀dì. Power tap, power tap, power tap, power tap, power tap. Ah, wọ́n ní bọ̀dá láti ṣe sọ kí ni ẹgbàá yẹn.
Ábẹ̀ tó bá ti sọ̀rọ̀, ẹ má play nǹkankan mọ́, ẹ kọ́ register.
Nà ó dàbí èmi nìkan mo dàbí ó dàbí èmi nìkan mo dàbí.
Tí wọ́n bá ti sọ̀rọ̀, ẹ má tó bá ti
À ń gbọ́ yín náà, ṣáà wà níbi iṣẹ́ kí tẹ̀ ní
Present.
comment, Like, sọ̀rọ̀, kí gbogbo ẹ máa ṣe gbìgbìgbìgbì, ká máa engage.
gbogbo eléyìí.
Tí ó bá ti sí yẹn, that means páwọn èèyàn ti sùn nìyẹn.
Present.
Ẹ̀yìn kàn play nǹkan dànù.
Ọ̀gá mi ti dé, ẹ̀yà jẹ́ kán mọ̀, jẹ́ kán jẹ́ kán mọ̀.
Ọ̀tẹ̀ mo sọ fún yín.
Ẹ
Àwa sọ̀rọ̀ o, àwọn ò tí kẹ́ o.
Ẹ bá ń já títí kù sí bọ́, ẹ bá ń já títí kù, ẹ bá ń já wọn bọ́.
Ayọ̀yọ̀, èmi nílé ṣe yẹn. Títí kò sì kò yẹ pé káyọ̀ náà wá sá lọ. Wọ́n á sọ̀rọ̀ lẹ́sìn bẹ́ẹ̀ pé èyí náà gan ẹni kan ṣe.
Weeks ago kó wá sọ̀rọ̀ báyìí? Kí ló dé tí ò jáde months ago kó wá sọ̀rọ̀ báyìí? Nítorí pé àwọn public ṣì ń jáde, wọ́n ṣì ń sọ̀rọ̀, but nígbà tó rí wípé public ti wà divided jàre, ọ̀tọ̀ ti lọ, àwọn tó ń sọ ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ lórí platform olórí ẹbí, lórí platform ewúrẹ́, wọn ò gbọ́ra yé.
Ta ló tó ta ló tó Ta ló tó jẹ́ ewúrẹ́ báyìí?
York Daddy, everybody ti da gbogbo ẹ̀rú. Wọ́n ti rí pé kò sí nǹkan kan mọ́ ló fi ní gut láti wá jáde yìí. Pẹ̀lú bó ṣe wá jáde yìí, sir, I can tell you one fact, sir. Ó sọ statement kan, ó ní bàbá wà on hot seat. Bí Wùnmí ṣe wà yìí, Wùnmí wà on hotter seat. Tí bàbá bá wà on hot seat, seat tó ń gangan sì jókòó lé lórí, ó sì hot ju nǹkan tí bàbá jókòó lọ, torí iná tó kàn sí rọra ń rú díẹ̀díẹ̀, ó sì lè padà ṣẹyọ, iná sì lè padà ṣẹyọ ńbẹ̀ tó dẹ̀ lè sun gbogbo ilé. Kò tí ì kú tán pátápátá, and that tells you pé bí ọ̀rọ̀ J4M yìí ò ṣe tí ì kú tán pátápátá, ọkàn Wùnmí ò tí ì balẹ̀ àti gbogbo àwọn tó wà nídìí ẹ̀. So òun tó ń rò pé bàbá ló wà on hot seat, I disagree with that. Bàbá is on hotter seat. Now, coming back to ọ̀rọ̀ bàbá, mo believe wípé ojú bàbá ń rí àwọn nǹkan tójú wọn ń rí báyìí nísìn. Wọ́n ní kí ẹdìyẹ má ẹ ẹ wọ́n ń gba òròmọ ẹdìyẹ lọ́wọ́ ikú, ó lólówó òun ò jẹ́ kóun ràkìtàn lọ́jẹ̀. Ká ní bàbá ti dúró tán pẹ̀lú gbogbo public tán fìmọ̀ ṣọ̀kan, irú ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu ìyàwó ọmọ wọn sí wọn yìí kò ní jáde láyé, kò ní jáde láyé, because wọ́n á wà pẹ̀lú public, public á wà pẹ̀lú wọn. Fear dẹ̀ ni gbogbo yẹn ṣì máa jẹ́ sí Wùnmí. But unfortunately to me o, ó mà ṣe ni mo kàn máa sọ, ó mà ṣe. May your soul continue to rest in peace, Mohbad. That is what I will say. Thank you.
Olinle, thank you very much. That's a wonderful submission. Quickly, as regards the voice notes or the show Wumi did, guys, don't forget that there's always a pattern. Take yourself back to memory lane. There is always pattern when they will come out and put distraction and throw bomb out there for people to actually have something to say and to affect people's mental health. Ẹ rí show àná yẹn pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. In as much as Aloba's family actually let us down, Baba Mohbad and all his whatever entourage, still protect your mental health. Do not let Wumi get that reaction or the team. You can see that they've been very quiet for a very long time. And they know that every time she comes out to drop a bomb, tó bá ti sọ bomb báyìí, obviously people that have been fighting for justice for Mohbad from day one, People that are real justice fighters that have spent time, money, and everything in this race, you lot will feel touched and you are going to like lose your calm. I'll probably be saying for a very long time that it's only God that can give us this justice for Mohbad, not from that Aloba's family, 110%. So we need to understand and train our mind to be very strong, because what she said, either it's lamba or whatever, it's heavy on us that have actually invested time, money. So we deep gone, right? But we need to know that that statement was directly not for Baba. It was aimed at us through Baba, so that a lè weaken àwọn èèyàn. Now, ẹni tó bá wà lórí show ǹjọ́ tí Baba àti Múyìwá, I'm looking for that show. I don't know whoever has it. When the Prince challenged Muyiwa that you stop lying, that the intention they had was to come out on February 3rd to come and announce the result of the DNA after they've had a meeting on that same day for a very long time. They've been on the meeting. We have to pay attention to these things. It's not a rocket science. He said that Muyiwa stopped lying, and he was challenging him right on that platform. I don't want to mention her name. And I guess you all know why I don't want to mention her name. The boy called Pork Daddy came up because Muyiwa tried to use his name. Because he said, "Hello, lọ́wọ́ York Daddy, kinikan, kinikan." And he came up. He said, "No, don't use my name to call body. Just make sure you shade Aishish. Don't say this, don't say that." He cleared himself. And don't forget, 3 months ago, Guresi said that, "I don't know anything about DNA. I'm stepping out of DNA. Kinikan, kinikan." It's all strategy. Strategy ni. Now, Prince, that man now had enough. He came up and said, "Look, tell the public the truth. On the 3rd of February, ẹ fẹ́ wá sọ result DNA fún wa ni." Ọwọ́ ti kan wọ́ since 2024, July lọ́ ti mọ nǹkan tó fẹ́ sọ nípa ọ̀rọ̀ DNA tó ń pretend, a máa jáde máa lọ máa pretend ní nǹkan tá a máa sọ lélẹ̀, nǹkan tá a máa sọ lélẹ̀. Now, let us be honest with ourselves. We left kí ló pa Mohbad nínú ilé yẹn, kí ló ṣẹlẹ̀ sí Mohbad. We left all of that. We are now focusing on DNA because of the estate, because of the property and stuff like that.
Kọ́lé Kọ́lé.
All these things are strategy.
Wá.
But ká tó bẹ̀rẹ̀ show, olórí ẹbí ní kí tó padà sí, wọ́n ní kí tó padà sí London pé èmi ni màá ṣe show lẹ́nu ní studio.
On that one.
So a máa bẹ̀rẹ̀ show nsìn.
You going upstairs? Yeah.
Àbí kó má ṣe show fún yín.
Kàkà ẹ̀rọ ṣe fún lọ́rọ̀ ni wọ́n mú jẹ́ ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Ṣé bí bàbá ọmọ ló lọ́mọ? Ṣé bá lọ́mọ ló ní gàgà? Àgbàbí àbí Àgbàbí àbí àgbàbí àbí.
Lagata. I disagree with this music that you are playing.
Mi ò mọ ohun wọ́n sọ pé mo ṣe òfin rojọ́ mi ká.
I disagree with this music you are playing. No.
Ó di dandan.
Play us another song now.
Day today is ló sọ̀rọ̀ kó sọ síta. Eventually, wọ́n fẹ́ wá announce the result àyẹ̀wò ọmọ yẹn ni. Ṣe get? So pé kí Múyìwá ayé parọ́, kó sọ̀rọ̀ kó sọ síta. Eventually, ó sá lọ kúrò lórí platform yẹn ní ọjọ́ yẹn ni. So please, whether the baby is positive or negative, we are less concerned. Kí ló pa Mohbad?
Ní ẹjọ́ ta fẹ́ rò, nǹkan ta fẹ́ mọ̀ nìyẹn, nǹkan tó pa Mohbad, because it is so obvious now that àwọn fẹ́ wá bọ́ ṣe máa gbé wá sí public tó máa sọ fún wa pé ọmọ Mohbad positive ló máa bá dé. And ẹ lọ kọ date ní ilẹ̀, tó bá di February 3rd, wọ́n á sọ pé wọ́n ti adjourn ẹ̀ again, bí àbí April 3rd àbí March 3rd. Nǹkan tó máa ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n wá perfect time tó yẹ pé wọ́n máa throw ẹ̀ sí public, tó yẹ pé wọ́n máa kó jẹ. Wọ́n kò sọ bọ́ńdọ̀rì mọ́. Everybody is wise. So we all remember interview, this interview. Ǹbọ̀ ẹ ká ọkọ̀ gbọ́ eléyìí náà.
WhatsApp that we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. Okay, I'm coming. Pa mí ìwọ. Tó bá pa mí tí bá kú lé ní wà láìpẹ́ ò ní dé gbogbo láìpẹ́. I no more. I swear to my living God. Wọ́n wá kí fún mi bí wọ́n wá lọ hospital. Wọ́n wá kí fún mi. Oh, you don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Kò sọ fún ẹ pé kọ́ bá mi ṣe. Mo ń wú ẹ, mo kú ẹ, mo fi ẹ sọ́wọ́ náà, mo fi ẹ sọ́wọ́ náà, nítorí mi ìdí ti kọ́kọ́ fún ẹ. Mo fi ẹ sọ́wọ́ náà, mo mọ̀ pé tó bá pa mí, ò lè pa gbogbo family mi. Mo wá worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ, ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo, ó máa, ìwọ kó máa regret life to live. Wà láìtàláì tí kọ́kọ́ bá ṣe ní àbí tí bá kọ́ kú. Kò sẹ́ni tó máa wá fún ọ, ó máa regret ẹ for the whole life. Ó máa regret gbogbo life ẹ. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
It is not your phone. My stores are dead.
Where's my other phone? Yes, let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. But all the WhatsApp we share lọ. Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after, àbí? Tó bá ti kú tán àbí tó bá ti pa mí tán, ló máa post conversation bẹ́ẹ̀ ló fẹ́ post, àbí? Wo, ó mọ kankan. Èmi tí mò ń pè é láàárọ̀ fún kan tí mò ń pè é fún wo. Wọ́n ní reason mo fi ń pè é o, má worry mi. Ó mọ kankan, ìwà tí gbogbo family wà láìtàláì. Tó bá yẹ pé ẹ ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìtàláì. I swear to my living God. Wà láìtàwọlé lè máa fi ṣìkẹ́yìn. Àwọn tó ń kọ ẹ bí kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí ní ayé ẹ fẹ́ bàjẹ́ ni, ogun fẹ́ pa ẹ ni, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry náà, má worry, ó fẹ́ ṣàpá mi àbí? Ìwọ tí bá kú lé ní gbogbo ayé pátápátá, ìwọ ṣàlùpàá mi sí wàhálà.
Ìwọ tó bá ti gbé obìnrin lórí ayé ẹ ti bàjẹ́ finally. Wọ́n á pa ẹ́, wọ́n á sojú wọn mẹ́.
We all remember these voice notes, and obviously, like, that was Mohbad probably last statement that happened before he actually gave up the ghost. Now, let's go back to the DNA. Why the DNA is a big distraction from the beginning. We were telling these people that, look, a ní láti máa bára wa jà, a ní láti máa, but that's what they wanted. Wọ́n fẹ́ ká máa jà so that gbogbo ẹ̀ máa dàrú, everything wọ́n lè scatter, wọ́n lè ráyè penetrate and carry on what they've done. Right. This was interview with Wunmi and Tolani.
Báwo ni? Chat. Bàbá ọkọ ẹ sọ pé tó bá ní ìdí, anytime tó bá ready fún DNA, pé kó lọ bá lọ́ọ̀yà. Kí ni kan tí orí sí yẹn? Wọ́n ní pé anytime tó bá ready fún DNA, ó mú nǹkan tó yẹ kó ṣe. Then do you have anything to say about that?
Yeah, about the DNA issue, I heard Baba saying that whenever I'm ready for I should, that I know where to go.
I'm on live chat. People are listening to you.
Someone that publicly says he hates me so much. It would have been a different case if it was just within the family. So as it is now, I wouldn't want to put myself in a position where I would Let them to tamper with the results.
Pay attention, o.
I believe
Ẹ máa pay attention, o.
Ma?
No, go ahead, go ahead. No, ẹ má worry.
I said I cannot submit my child to somebody that said he publicly that he hates me so much.
Yes.
So I believe if he's really ready for the DNA, he will get the court order because I will not want to put myself in a situation where they want to tamper with the results of the
Thank you. Thank you, Wumi.
And also what I want.
Okay, go ahead. Go ahead. Go ahead. I will give you one minute more. Okay, go ahead.
Okay, and also, all I want the public to know is that as little as I am,
Yeah? You need to stand your ground. I don't want to see you crying anywhere. Stand up on your feet. Yeah? Nǹkan tó bá jẹ́ tèèyàn, nobody will take the right of Liam away from him. Okay? Everybody ló ní right láti live. Ṣé you understand now? So gbogbo halẹ̀halẹ̀ tí bàbá ń halẹ̀ mọ́ ẹ̀, okay? If he needs the DNA, let him go to the court and get the court order. Without that, listen to me. Enough, enough, enough. Don't talk again. I just want you to listen. Don't talk, Wunmi, please. Please, if you really need the DNA, let him go to through the court order. The court. If you really need the DNA, let him telling you to go to his lawyer. It's uncalled for. Okay? Ìwọ kọ́ ló request fún, àwọn ló request fún. If whenever he's ready, let him go to the court and request for the court order. Tí wọ́n bá ti ṣe yẹn, nǹkan tí wọ́n bá fẹ́ ṣe, let him do it. Okay? That Nigeria is for everybody. All right? So you can nobody and nobody, nobody ló lè lé ẹ kúrò Nigeria. Nigeria is for everybody. And stop crying. Stand up on your feet and fight for your right. And let me tell you something. Kò sí bó ṣe kéré tó, you are still the mother of your child, all right? So, máa wulẹ̀ ké mọ́. They bully you cannot satisfy bully. They just want you crying. Anytime you cry, do you give them more power? Stand up on your feet and wipe away your tears. Oh, you understand? We are rightly behind you. Nothing will happen to you. A wà lẹ́yìn ẹ̀, gbogbo obìnrin, ọmọbìnrin rere tí wọ́n ní ọkọ nílé tí wọ́n mọ bó ṣe ń rí. They are rightly behind you. O ti understand? Má jẹ́ kí anybody halẹ̀ mọ́ ẹ mọ́. Lọ́wọ́ ẹ̀ kó lọ ṣáwà kó bọ́ sórí bẹ́ẹ̀dì ẹ̀ kó sùn. Anybody tó bá ṣeré gélé, yẹ kóòtù àbí law á handle wọn. O ti understand nǹkan tí mo sọ? So that's what I'm gonna say to you tonight. Okay, don't say anything again. All right? Good night. Okay? Ọlọ́run bá ẹ wo ọmọ ẹ. Ẹ lóhùn mi.
Right. Compare this voice now to the voice Olorebi just played, which we are going to play that voice again for you to understand how what has changed. How did we get here? If Baba Aloba has done the right thing from the beginning, you understand? Now we are going to play the interview.
Number one, the family is not in love before the demise of my husband. You know, yes. But my husband has a way of trying to settle the whole thing amicably. So after his demise, so just from one family dispute to another. And my father-in-law, myself, like, he's actually my friend, like he's like a father figure to me. And but before my husband demise, we had some issues, like just a family feud. But I feel like it's been trying to convince people with the family issue. Do you understand? I know a lot of people, based on their emotion, thinks everything they say is just centered around the justice for Mohbad. But deep down, The few ones that knows, that the families knows that everything that has been going on after my husband's demise is about the family dispute. Do you understand? Yeah. And also the DNA issue is one thing that that brings so much pain into my heart because it sounds funny, like, how did we get here? We started from Justice for Mohbad. And one way or the other, somebody somewhere on social media that thinks he has right to just interfere into family issues started the DNA narrative. And a lot of people get along with it. And my father-in-law, which happens to be the elderly person, like I expected him to at least, even though he needed the DNA, I actually believe that he should find a way to address it. Do you understand?
Talk to you maybe privately?
Yeah, he never did exactly, but instead it was just going online talking about DNA. I even had to call him. I put a call to you like, sir, what do you want? Like, what exactly? What, like, how do we get here? Can you just leave this aside and let's focus on why the whole world are out? Like, this is just for like, what exactly do you want from me? And even when I called him, he didn't talk about the DNA. Like, he was just talking about the properties, the landed property my husband got for me, and I was expecting him to talk to me as a father-in-law to daughter-in-law. Like, what do you want? Like, talk to me. Stop going out there to talk about it. But he never did. I called him several. He never said anything regarding the DNA or anything. What he was just telling me about my husband's property. If I feel like I have anything with me, I should just hand everything over to him, or else he would go out to destroy me.
Oh, wow.
Yes.
Wow.
Mm-hmm.
Are those of the participants and do not necessarily reflect the editorial policy of TVC News or TVC Communications. We just had to put that out there. So welcome.
Thank you.
Welcome. My very first question is, how have you been? How are you doing? And how has it been so far?
Yeah, glory be to God because it's been God's grace that kept me to this moment. So I would just say it's God, it's just God's grace.
Okay.
Yeah.
Okay.
And also the genuine people around me.
Okay.
Yeah.
They've been supportive.
Yeah, they've been supportive.
So give us.
Ẹ bá power tap, ẹ bá gift olórí ẹbí, ẹ power tap, ẹ gift. Ah, ṣé ká máa lọ́lé ni ká má ṣe show mọ́ ni? Ẹ.
How did you meet Mohbad? How did you start the relationship?
Okay.
Yeah.
I think I met him.
Láti mo dọ́rọ̀ Mr. Pẹ̀tà, mo kàn rẹ́rìn ni mo ní pé kí Mr.
Ó yá, ẹ sọ̀rọ̀ o, ó ti tàn. Títí Kush, ó yá, ẹ coordinate. Títí Kush, wọ́n ti sálẹ̀.
Èwo lẹ́ ń play torí mo bí?
Ètò ń ṣe dọ́dọ̀ láti lé ní.
Yọ, ṣé ok, ṣé ọ̀rọ̀ wà nù ẹ̀ ni? Ṣèbí wọ́n kàn ń play Wùnmí ni àbí?
Bẹ́ẹ̀ni.
Hmm?
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n kàn ń play Wùnmí ni. Ọmọ ajá yẹn kàn ń sọ̀rọ̀ sí mi ni. Àbí ṣé n tí láti fi sọ̀rọ̀?
Ètí láti fi play lé tó play lé ní now. Tí Làgàtà gbà lọ́wọ́ láti.
Ṣebí tí Wùnmí ni?
Bẹ́ẹ̀ni mà.
Ṣé báwa ti sọ níbí? Ìyẹn mà kàn tó kàn play anything tí kò lè sọ̀rọ̀ lé lórí. Ó ń ju ọ̀gẹ̀dẹ̀ sí wọn kán máa gan. Àwa fi wọ́n, àwa jẹ́ ọ́ jábọ́. Àwọn tó dẹ̀ wá Nàìjíríà ló máa jábọ́. Òun náà ló máa tún gbé ọ̀rọ̀ petition. Ẹ máa ṣe nǹkan tí ń ṣe ni.
Kwabe, mo rò pé Daddy Ishaq ti ní ká má sọ nǹkan kan lórí ẹ̀, pé ká fi wọ́n lẹ̀ kó wá nǹkan tí.
Ẹ máa gbádùn music lọ, kò sí wàhálà.
Uncle Abe.
Má.
Ọ̀ mo rò pé bá ẹ̀hún wọ́n ní Daddy Ishaq ní ká má sọ nǹkan lórí ẹ̀ pé ó kàn fẹ́ mọ̀ọ́mọ̀ jù nǹkan kan sí wa ni.
Okay, no problem.
Okay.
Nǹkan tí bọ́ yẹn nǹkan tí ṣe rí nǹkan tí bọ́ yẹn fẹ́ ṣe nìyẹn.
There is a Sister Titi Kush bàbá Register.
Bọ́ọ̀yì tó máa ń sọ̀rọ̀ bí ajá tọ̀ yẹn, ó fẹ́ fi kinní yẹn bo kinní screen record tó go viral yẹn tí Wùnmí, ó fẹ́ fi bò mọ́lẹ̀ ni, because kò sọ̀rọ̀ lé lórí rárá rárá. Àwọn panelists láti gan kò fẹ́ jẹ́ kán sọ̀rọ̀ lé lórí ló fi bò mọ́lẹ̀, but àwọn èèyàn get ẹ̀ kò sí. Okay, you are playing something you did not even say a word. Oníkàwọn panelists láti máa sọ̀rọ̀, àwọn yẹn náà dẹ̀ dákẹ́ síbẹ̀. Àtìgbà tí láti tún bẹ̀rẹ̀ sí ń pariwo pé òun ní evidence wèrè kan. Ah.
Elédùmarè ń bá lọ́ba o, àjùbà lọ́dọ̀ rẹ̀.
Ẹ jọ̀ọ́, bọ̀dá bì, ṣe fẹ́ kùn wá lórun ni?
Má.
Ṣe fẹ́ jẹ́ ká máa sùn ní? Kí ni gbogbo eléyìí gbàtà sí ní àmú carton star tútù ẹ́n? Bọ̀dá bì, dàbí ò gbọ́ mi mọ́. Títí kò kí ni Títí kò ṣe ń ṣe náà? Títí kò ṣe ó tiẹ̀ ṣiṣẹ́ ibi iṣẹ́ mọ́.
Wọ́n láwọn ò ní fóònù.
Ẹ má dà lóhùn, kò yẹ kó ti gbà lọ́wọ́ ìyá
Justice for Titi Kush phone.
Ìyá àgbà.
Justice for me, justice for Títí Kush lọ́wọ́ ọmọ ẹ̀, justice for me.
Sí dáadáa ni o, sálàáfíà sówó.
Justice for Titi.
Ẹ káalẹ́, ó gbòmìnira ni. Ẹ má dáwọ́dá bèlò.
Ẹ gbòmìnira.
Báwo ṣe ń rí mi báyìí?
Nínú àsìkò báyìí nìyẹn ń gbòmìnira.
Báwo ṣe ń rí mi báyìí? Ó yá Títí Kush, ó yá Títí Kush. Wọ́n á ní káwọn náà ṣiṣẹ́ díẹ̀, kó ṣiṣẹ́ yẹn dáadáa. Ẹ bá fẹ́ gbọ́ nǹkan tí èmi ní o, but mi ní pẹ́ púpọ̀ náà, díẹ̀ náà ni. Àwọn ọmọ ń lọ léèwé. So mo fẹ́ play àwọn nǹkan tí Bossman sọ nípa Yomi láìpẹ́ yìí. Tẹ́ bá fẹ́
Àwa náà lọ́mọ tó ń lọ iléèwé náà, àbí èwo wà ní ẹjọ́?
Ẹ má bínú, ọkùnrin lẹ́yìn náà, ọkùnrin lẹ́yìn. Ọkùnrin ni yìí náà, ẹ̀yin lọ lórí ilé náà.
And then a lot of rumor were saying that Daroma ó ti confess, what he gbé kíní kan sí, what he and that was all these are lies, just to make people to hear what people. It is all lies. And I told them, come. So you people do not know that they've even grant Damola bail. It's just that he could not perfect his bail of 1 million naira. That is why he stayed another one week there. The 3 or 4, 3 days, they've already granted him on bail.
Títí kò kí ló dé gan?
Hmm?
Had it been a argument for
Agége tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ ẹnu Agége ló wà.
Kí lẹ wí? No, eléyìí ò kì í ṣe irọ́.
Agége ló ti.
Nípa Yomi ni, kò ń ṣe irọ́. Eléyìí original lélẹ̀.
Ah, ok o.
Kò ń ṣe irọ́, kò ń ṣe irọ́. Ó ń tó àṣírí Yomi. Ẹ bá ń fa gègé lẹ̀, ẹ bá ń fi àmì ìtẹ̀pẹ́ lágége Bossman. Ọ̀rẹ́ ò ti di pàdí mi sí. Kò sí jáàmù ń jẹ́ fún ẹ̀, kò sí wàhálà mọ́. Ìjà oníjà náà ló lóye oníjà mi tẹ̀lé.
Torí pé ọ̀dọ̀ Àdùkẹ́ tó ti nítorí ọ̀dọ̀ Àdùkẹ́ tó lọ ní àbí?
Eléyìí ọ̀dọ̀ Àdùkẹ́ kọ́ o. Alẹ́ yìí lélẹ̀, kò dé ń ṣọ̀dọ̀ Àdùkẹ́, ọ̀dọ̀ ẹlòmíì.
Níbo ló wá ti ṣe?
Ọ̀dọ̀ lady kan tó ń pè ní Yétúndé Special. Ó máa ń wà lọ́dọ̀ Papariano. Òun náà máa ń lọ sọ́dọ̀ Àdùkẹ́ náà, bọ̀ kò ń ṣọ̀dọ̀ Àdùkẹ́ lélẹ̀. Bẹ́ẹ̀.
For the bail, he would have
He will have gone home. His brother, his Damola brother was in Abuja for like a couple of days now.
opened the
He could not make, they could not raise ₦1 million for him.
And these are the things, these are the lies that people just want to hear. So this is not that somebody somebody.
In as much as it is Suiting their narrative. So that
Exactly. So, and I don't want to come out and some people say, ah, he's hating on him, he's doing no, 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 no. Do not, do not mess.
I don't think they should even talk about hating on him or talking about hating on him right now because when he's ready to talk, because he's your favorite, that doesn't mean people have to bow down to the narrative.
Yeah, do not mess with people. People have tried. People have contributed money. So, do you know how much? That's what part I had the issue with my friend Moses. Do you know how many times Moses has left Abuja, come to Lagos? Have you ever heard of saying that we are risking our life? Ah, I'm on the field, you. I almost die, you. We don't have to be polongo all that part. We are all in this justice movement. We are risking our life. People have trumped those that cannot come to Nigeria. They are giving their money. Use their money well. Justice movement is not a money making machine.
That is why That is why I said I would prefer you have communication with.
No, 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 no. Because we all do that.
Don't let us go there again. Don't let us go there again.
No, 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 don't let us go there.
Let's move on.
Yeah. So the thing is this.
Let's move on. Let's move on.
The thing is that I just don't like the fact that the public have really tried. They donated money into the GoFundMe, into the Access account. Don't play with their intelligence. That because they're vulnerable.
People, anybody, see, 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 this is my stand on it.
Hold on. Because
After that GoFundMe, only fool me once, that's on Kinikon. Fool me twice, that's on me. A fool is a fool forever. If you're donating to him and you're not seeing the stuff for what it is, and you still keep on, Dawoku Nation, ni. You understand?
We did not want people. We did not want people to know. The thing that got me angry was that it made us to bring our face out. We don't want people to know that.
At the end of the day, it's only your face out now.
No, well, we all did. All of us are. We already out. We already casted already now.
Everybody's out.
Yeah. It's just
Me, theory.
Hmm? No, now I'm no, I'm talking about the people behind those that brought the case to Abuja. Okay. So he did not.
Okay. I'm talking about the underground.
He himself did not know. He did not know those were behind it. Okay.
And he knows if he talks about it, people will want to, like.
So it was truly some of the things he was saying. He was giving like 20% information, which is genuine information, which we were angry that you people told us is, but we now petition is IPO. All right. And then they two had clashed. And then you also make an error by recording police officer on duty. Okay. So that is why he ran away. He ran away and he was trying to gaslight them by calling Tinubu, Tinubu, they want to buy me. Oh. That is, he was trying to gaslight them. That's why I was laughing at people that there's a lot of things that happen that people don't understand. When you make a mistake, you make a mistake.
And they chose not to understand till he does one thing tó fún wọn ní blow lójú, and that is it.
They did not, he did not tell them that he was apologizing to the police behind the scene. Even in the petition, the letter he wrote to them, everything
And when Arifa came out and said he was apologizing, people said, "Oh no, the guy is lying."
No, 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 no. That apologizing is totally different from this one. That was before he recorded the police officer.
So there was like two apology.
Yeah, the first one was it was leaking information out to the public. So it was the one that made me to know that there was something going on in Abuja.
Ah, man.
I know too, Mumi.
But
Their leg is long. They control a lot of things. Why do we keep quiet? We went quiet. We don't want the public to know anything because once, say, I feel my solo online. Is there anywhere we are going to be giving information to you people? How many people here? We have 26 here. Are you want to tell me that out of 26 people here, do you think that they are not streaming us? Maybe like 15, 10 people.
I also streaming out.
Yeah. Are you sure that 10 people here, they are not from the other side? There's no way you're going to give information out here that they are not going to be listening to you. So why do you have to bring some information out? Now, let me give you a case study. When you was sent to mobile site, that's how I was telling people that it is my right. Okay? If I give you money to do something, whatever information you get there, it is mine. Because you were just a boot, someone that had the boot on the ground. Okay? So if even it's still holding me. After he came back from mobile house, we still gave him 300,000 naira through Mr. Akin. Because we told Mr. Akin to give him 300,000 naira. Okay, the 300,000 naira is included to the, yeah, it's included to the 980,000.
People were just giving money out.
Okay, it was supposed to be 500. I said, "No, don't let us give him 500. Let's give him 300." And 300 was sent to, go and ask all this thing I'm saying. Go and get it from Aduke. She has all the receipts paid to him to his account.
I can't get information for her then.
Yes. So he was supposed to go to the station. Ibi tí Baba Mohbad lọ. This guy did not go there. He did not come and give me the feedback. Ṣé I don't have the right to collect the money back? Did he give us the money back? No. Because we were sent somewhere and you did not come and also everything. The fracas and some charlatans were believing what they were saying. Okay, you went to knock on the gate of a neighbor. Please, now this is very intellectual conversation here. Please, everyone that is listening. The irú video where he went to knock on the gate of the neighbor, ṣé ó yẹ kó jáde síta?
Are you even supposed to talk about it at all?
No, Exactly. Ṣé are you not putting the life of that person at risk? Ṣé àwọn tí ò fẹ́ jẹ́ kí wọ́n ní justice, ṣé wọ́n ní lọ kó ìbọn kó lọ ka mọ́ bọ̀bọ́ yẹn mọ́lé kọ́ ní gbọ́ngbọ́ ìwọ fẹ́ fún bọ̀bọ́ yìí ní kinní, a máa pa ẹ́, a máa pa àwọn ọmọ ẹ̀, a máa ṣe You put the life of that man, you put the life of that man in danger, and you think he's going to release anything to you?
And he said he kept on saying, he kept on saying he was getting Yes, and he kept on saying it was Baba, and I was like, it doesn't have to be Baba Mo at this point.
Exactly. And he kept on lying to Owafema, gaslight to Mr. Miwa. And that's why I was telling people that you people are so dummy, dumbass.
He was now lying on Baba olórí
Ní gbogbo yín.
It is not like you released an information out. The other team, Mumi, they will start threatening that person. Pé tó bá bí ìyá ẹ̀ dá, release anything. It doesn't have to be Mr. Muyiwa or anybody in this case.
Ó dẹ̀ lè fi gbowó ni o.
You could we warned him. Do not throw it, but because you want it to go viral, you want your name to be there. We never knew that he had his own plan. And that is the game plan that he's doing. Before we know it, information to yẹ kó gbé fún wa pé gbé wọ silent for clinical foundation ìyẹn wọ́n, what are you doing, man? What is all this? What is all this? So now you are not saying that it was me, why it was me. I was like, so it was me why that brought the video out.
It doesn't even have to be Muyiwa at this point.
So people in the video, people cannot see the landmark of the house of where you are knocking the gate.
Release anything.
Ṣé nọ́mbà ilé yẹn ò show ni in the video? Ṣé people ò mọ bí ilé yẹn, gbogbo wáyà ilé yẹn ṣe rí ni in the video? People that have been to the house too don't know the ọmọ bí ilé yẹn ṣe rí.
As you're talking about Orchid, they are talking about Orchid. Like my younger sister lives inside Orchid. They could trace it out and
Exactly. So you think that there are no people that lives close by, and you went to go and knock on the gate of that man, and then because the
And you think people, as you are entering that estate, people want cinema fúnra wọn lọ́wọ́ pé Yomi Fabiyi ni.
Do you know what? Do you know? In the estate, according to what I heard, though, the security of the estate, they bounce him. That they don't want to see him in the estate.
And and I think it was even on live that day.
These are the No. They bounce him now that because of all what he did, he was trying to put the risk, the life of the neighbor at risk. So they don't want to see.
Of the person of that neighbor.
Yes, they said they don't want to see him on the street. They cannot let him in anymore. You see, these are the blunders that people are shining because, okay, you might not like the way I sound or the way I talk, but I have my own style of doing things. Bossman does not want to talk. He doesn't. Do I have to talk to you on social media? Are you a police officer? You are not. We deal with the police with whatever information that we have. But the thing is that there's nobody that can deny. I'm not trying to claim power or whatever. Nobody can come and say that you are the one who transferred the case. We transferred the case from Lagos to Abuja. And we've been doing that forever until presidency came in.
And wait now, because he when he's talking sometimes, he probably talks too much. When he's talking,
We did not even tell Baba Mohbad that the police that came is from us.
he gives information out. Now he's talking, Bossman, he's saying indirectly or indirectly that the case that àwọn ọlọ́pàá Abuja wọ́n ti bà case yẹn jẹ́ kíní kan kíní kan.
Baba Mohbad was thinking He is not the they are not the one. He did. He did. Let him come and debate. But we are not now. We are still trying to salvage the little things that we can try to straighten up some things.
Let's leave it. Let's leave it. Let's pause. Let's pause and talk somewhere.
You understand? But let him come and say it again. Let him come and say it.
Let's pause and talk about something else.
Let him all what he was even saying, let him come to Nigeria first to come and say it.
Enough with them. Abeg.
When something is wrong, it's wrong. You don't need to, I understand. Oh,
Does he still have a case with King White?
Now, this is what happened. Let me tell you something about how the 3-second video got to Abuja. Okay. These are the things that the people don't want to talk.
Always do not want to talk about it. There are some lies that's being said that I don't want to talk about it because if you talk about it, some people will say that, oh, ara ń ta wọ́n ni, ó fẹ́ bẹ́yàn kọjá. No, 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 no. But when you are giving wrong information to people, don't give them wrong information. Okay? All because you want to.
And defamation ń jáwó, boss man.
Momo, now this is what happened. The 3 seconds video was taken to Panti. According to, because before we moved to Abuja, we were also using, since he said that the 3 seconds video is real, whenever we go to, that's comrade that always do that, not me. You know, I'm not in the diaspora. So we've been to Panti 15 times, Zone 2, seven times. Okay? When we saw the game, that was when we moved. We did not tell them anything. We just moved to Abuja. When we went to Abuja, don't worry, by the time we start bringing out paperwork, it will run away. Paperwork and response. Do you know when you write to police, they will respond back to you? You know that, right? Are you aware of that? We have everything.
I don't know now.
Everything. They there. I'm not talking. We have different. It's going running to about 20 something paperwork sent and all stuff like that. But don't worry. At the right time, because all these lies and lies and lies and lies and cookle up lies and sweet mouth and all stuff like that. It is not. If you want to get justice for Mohbad thing, don't swindle the public. That is just it. People, the public are the victim.
There's no way it's not going to. He's into it now.
They are the victim. They are vulnerable, and some people are foolish with their vulnerability.
After this case, now retirement for most of everybody.
They are foolish. So the 3 seconds video, he claimed, I won't lie to you.
Every one of them.
According to his claim, I was even thinking that, well, if the way he's claiming, if it is true, I will also fight the way he's fighting. All right. But now, when we started to look into the matter of the 3 seconds video, which we know the truth, but we chose not to talk about it because some people are enjoying the lies. So we don't want to be
There's no 3 seconds.
See, they throw the case away from Abuja. I swear to Almighty God, they throw it out.
Wait, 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 mo ń bọ̀. The 3 seconds video.
Listen to me. They record this thing and send it to the police. They threw the case out of Abuja.
Boss man.
And that guy, what's his name again? Damola did not confess to shit about the 3 seconds video. The case that he had in Abuja was fraud. 3 seconds video. Okay?
Not about the 3 seconds video, Gongo, but the fraudulent act behind it.
And the police, the case, Yeah, exactly. That was the case. Not 3 seconds video. Is the fraudulent thing.
But I thought, ah, boss man, uh-uh. I thought it was about to retrieve the.
I am saying these things. If you have something, write a petition that one guy called Bossman said this, and go and fast check what I just told you. Except you want people to be swindling you with lies.
Wait, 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 wait. I thought the case in Abuja is about the retrieval of the remaining of the 3 seconds video.
It is what they have in Abuja is a case of fraud. Fraud. I repeat, fraud. Nothing to do with justice for Mohbad.
The fraudulent act of the 3 seconds video.
Exactly. They trying to scam him.
Like he wants to like collect money from Mr. President.
Exactly. That's the case that is in Abuja. Go and fast check this part in Lagos.
Really?
Call Lagos, call the FCID, and go and confirm and fast check what I just said to you.
Boss man,
So I don't know why some people are so stupid. They love when people lie to them and they were encouraging people to be frauding people with all this kind of scheme. No, we don't want to come out because we don't want to bring our faces out that time. All right? But you want to answer me,
People are beg, help me power tap. Don't let it start hanging. Like people should please power tap for me.
you know, and all that. There was nothing about Mohbad case out there about from the presidency. Is what he had is just the fraudulent act. And the guy said, òun gbà wípé òun fẹ́ gbà ni, òun fẹ́ gbà. He admitted that òun fẹ́ gbà. The guy admitted. It has nothing to do with the Mohbad o.
Ìwọ obìnrin olórí burúkú tó ní ṣàǹfààní tó lọ sí rédíò QH yẹn, QH tó QH radio tí ò ní license, bóyá ó jẹ́ ní license ni, bóyá kò lọ sí school ni, tó lọ ń pa irọ́ iyebíye lórí national radio ẹ́.
Ìwọ woman àgbàlagbà tó bí ọmọ sílé, tẹ̀dẹ̀ máa máa parọ́. Ìwọ olórí burúkú woman, ibikíbi tó bá wà, máa gbóhùn mi ò kò record ẹ̀ lẹ̀. Ìkà níyì o. Ó sọ́ngbà yẹn, ó ní à pé Dàmọ́lá confess, ó sọ pé kódà ó sọ bàbá ọmọ, ó sọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ìwọ olórí burúkú obìnrin àti ìwọ Buffalo tó sọ pé láti òkè wá wọ́n ránṣẹ́ sí ẹ, wọ́n connect pẹ̀lú ẹ, wọ́n wí bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀, wọ́n ní pé ó confess. Ẹ tó bí mẹ́ta kan tẹ̀lé orúkọ àti olórí burúkú Yomi náà tó sọ pé wà ní underground, tẹ́ ń pa irọ́ burúkú torí àti kówó jẹ, torí àti gba donation. Although Buffalo wo gba donation bọ̀, mumu ní ẹ. You are a goat. Yes, you are. Yes, you are a goat. If you are not a goat, you will not be following crowd like that. You will not be lying. Someone told you something and you agree to it. You bought it. As big as you are, you bought it. Èmi náà bá gbẹnu kalẹ̀ ni mo serious pa pé mi tiẹ̀ believe ti QH yẹn náà, tọ́dọ̀ tiẹ̀ gangan ni mo believe. Ah, oh please, ẹ yé máa parọ́ náà, torí ẹ rí i pé àwọn èèyàn ń wá, torí pé bẹ́ẹ̀ ṣe ń parọ́ yẹn gan yẹn mi pé ẹ̀ wá justice. Anybody tó bá ti lè parọ́ nínú movement yìí, tẹ mọ̀ pé rọ́lẹ̀ ń pa, tẹ mọ̀ pé àràbù ni, ẹ̀ wá justice, because kí ni reason tẹ máa jẹ́ kí hope àwọn èèyàn kó máa high? This is not fair. Ìgbà tó give confession yẹn gbà, actually thought, ah, Ọlọ́run ò ṣe o, àti rí breakthrough. Àṣé rọ́ ni tó máa confess gbogbo kíní ọ̀dẹ̀ máa jẹ́ kó máa lọ free of charge bẹ́ẹ̀. Wọn jẹ́ ní lọ gbé Wùnmí kọ́ọ̀tì mọ́lé tó yẹ pé Wùnmí ló fẹ́ sáré rìn lọ. Ìwọ ìyá tó lọ ń give confession, tó tún sọ pé ní kí Yomi má sọ ń ta, ó dẹ̀ sọ̀rọ̀ yẹn, ó dẹ̀ deep tó yẹn. Ah, ìwọ obìnrin yẹn, ó yẹ kójú ẹ wà ń ta ọ̀. Ọlọ́run, ó yẹ kójú ẹ wà ń ta, kò lè rí ẹ̀yà rẹ̀ ó ṣì
Ọmọ bàbá bébì náà ṣèbọn ní kinní ti sọ bàbá bébì, woman yẹn kọ́
ẹ
woman yẹn kọ́ ló lọ sí QH Radio.
Ẹ ó ti mọ bàbá baby. Ó ní Dàmọ́lá ti sọ bàbá baby, wọ́n dẹ̀ ti sọ bí incident yẹn ṣe ṣẹlẹ̀. Bá
Incident wọ́n ṣe.
Ọlọ́run, bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀, bó ṣe bó ṣe ṣe Ah, èdè máa parọ́ ojúkorojú àgbàlagbà.
Àwọn àwọn tí Yomi ṣe ń gbọ́.
Ẹni tí mo jẹ́ ń sọ yìí, tí ó bá bóyá mid 50 ní àgbàlá lẹni náà máa jẹ́, tó jẹ́ ń parọ́ tó tó yìí, ó tún sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ yẹn tí ní kí Yomi má sọ ń ta ẹ̀ mọ́ rí tí mo jẹ́ máa lọ wá kíni mo ní lórí péjì mi. Ìwà àgbàlagbà yẹn sódà wàá tún máa gbọ́ ohun ẹ̀ again. Irú ọmọ wo lẹ fẹ́ tọ́? Irú grandchild wo lẹ fẹ́ ní nọ́mbà tẹ̀yìn àgbàlagbà gan ń parọ́? Ọmọ yá máa sọ fún mi pé, "Mommy, you're lying. Grandma, you're lying. You're telling lies." How does that even sound to your ear? Káwọn ọmọ yín máa sọ fún yín pé ń parọ́. Gbàtẹ́yìn àgbàlagbà ń parọ́, kí la wá fẹ́ ṣe sọ́rọ̀ àwọn ọmọdé tó ń parọ́, tó ń parọ́, tó ń ráràbù, tó ń parọ́ ojúkorojú mọ́yàn? Ìdẹ̀ ń parọ́ tó tó yẹn jẹ́ kí gbogbo wa rò bíi pé òkè o, igbó dídí tó fún wa tá à ń ṣán láti jọ ọjọ́ ẹ̀, ọ̀nà ti fẹ́ yọ ọ́n bẹ̀rẹ̀ parọ́ tó tó yẹn. Ọlọ́run máa mú yín bí tẹ́ bá wà. Tó bá pẹ́ mọ́mọ́ pa irọ́ yẹn síta ni àfàyín sí kòtò Ọlọ́run, torí kò sí kò sí bóyá ẹ̀jẹ̀ jọ ń pín owó ni time yẹn ṣe làwọn èèyàn sáré donate tán.
Wọ́n lè bí wọn, tá a bá bí wọ́n pé kí ni Yomi ṣe, wọ́n á ní ẹ̀rí pé Dàmọ́lá ti ń confess.
Nǹkan tó ń sọ nìyẹn. Ọlọ́run bá ń gbọ́. Ìgbà yẹn báyìí, Yomi ni wọ́n fẹ́ lè gbé ní kéńké tó gbé sórí kọ́ máa rù lọ.
Àwọn wèrè.
Wọ́n fẹ́ lè gbé sórí Yomi o. Òun náà wá ń gbowó lọ bí ilẹ̀ bí ẹni. Wọ́n wá ń send docket, wọ́n ń send docket, wọ́n wá ń fowó sí, wọ́n ń fowó sí. Owó yẹn náà ló kójọ tó fi sá lọ o. Àwọn owó yẹn ló kójọ tó fi rìn gbogbo ìrìn tẹni tó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí o. Bí ó ṣe ṣe rí tó ń lọ yìí o, nǹkan tí personal stuff ẹ̀ ló lọ ṣe o. Gbogbo a lọ sí White House, a lọ sí Green House, ẹni tó lọ síwájú wọ́n ṣe ń ya fọ́tò níwájú White House. Ṣé bọ̀dá bẹ́ẹ̀ ò gbé picture White House wọn jáde?
Ṣé lè débẹ̀? Ṣó súnmọ́ bẹ́ẹ̀? Ṣó súnmọ́ bẹ́ẹ̀?
Kò túmọ̀ bẹ́ẹ̀. Òdè wàá fẹ́ wá sọ White House di bàbàrà.
Ẹ jọ̀ọ́ bá ń béèrè.
Ẹ̀ máa gbà wá kẹ̀ ẹ̀. Ó wà ní o ò tẹ̀ dẹ́nu géètì ibẹ̀ gan. Ó wá ń fi White House ó fi wọn Papariano lọ́ọ̀kan gbàdúrà pé Papariano kúkú mọ̀ nǹkan tó ń jẹ́ White House. Ìwọ ò ṣe wọnú ibẹ̀.
Jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ challenge Yomi Fabiyi àbẹ́yìn loyalist. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí Yomi jáde kó wá bá wa sọ pé ṣé tòótọ́ ni Dàmọ́lá confess ní Àbújá? Ṣé tòótọ́ ni? Underground dẹ̀ lọ ti Dàmọ́lá sí. Ṣé tòótọ́ ló confess l'Àbújá?
bó ṣe pa Mohbad, ẹni tí bàbá bébì jẹ́, because àwọn entourage yẹn náà ló lọ ganu sí mic ní QH Radio and you did not debunk it. You did not debunk it. So I challenge you to come out and tell us the truth. Ìyẹn oníranù dídì. Go ahead, jàre.
Debunk it. He didn't. Òun náà dẹ̀ ń fi style máa fi Àjàsà díẹ̀díẹ̀ sí pé à òun kò lè máa sọ ni o, òun kò lè máa sọ, ó jẹ́wọ́ gan. Gbogbo fídíò yẹn máa lọ wá wá. Ìwọ Yomi burúkú tó wá ń sọ̀rọ̀ nísìn, tó ń sọ pé ó ti ó nísìn torí ó rí bí gbogbo nǹkan ṣe rí, ó ti wá bẹ̀rẹ̀ sí ni máa nail bàbá ẹ get. Ah, bàbá yẹn mọ̀ sí i, tí ó bá mọ̀ sí i, báwo ló ṣe sáré lọ sí? Mò ń gbọ́ tó ń sọ yẹn lánàá níyì. Olórí burúkú bọ̀bọ́ yẹn, orí ẹ̀ ti dàrú. Yọ̀mí, ìwọ máa máa jẹ gbá lọ ni, because mi ní any peace láti mi pẹ̀lú, ó máa máa jẹ gbá lọ ni, torí pé òun lo public òfin ṣe source of income ẹ̀. Ó dẹ̀ wà lára àwọn táwọn lè pè lọ́dọ̀ lẹ́ńtì join. We didn't mention any name, but anybody, anybody ni mo tuntun sọ tó ń lo justice for Mohbad tó fi ń deceive public, tó wá fi ń ṣe source of income ẹ̀ for his living or her living, kò ní san fẹ́ san. Mi ò mọ bọ́ ẹ ń sọ kejì ẹ ní nísìnyí, ẹ dẹ̀ ní farare lọ, because that means pé ẹ wá ìdájọ́ òdodo, ẹ wá justice kankan, àtijọ́ àti mú yín lẹ̀ ń wá. Yomi, àmọ́ bó ṣe padà wá, àmọ́ bó ṣe rí nígbà tó dé náà, àmọ́ bó ṣe rí ìkà yìí, àmọ́ bó ṣe rí náà.
And then you are coming online, giving them different stories, kinika, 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 and people were hating it like shawarma. So that is just the case that is in there. All right. And the reason why we did not tell Baba Mohbad too about it is that Baba Mohbad talks too much because he was the one that even allowed, yeah, he was the one that allowed the presidency to get involved now. Yeah, because if he has not come out on that show, because he want to show to his own people too that Adura Miti Gbao, they warn him, don't go online. Don't go online. There's no way you're going to do get justice. There are some powerful people that they don't want you to get all these things. You don't let your enemy to know the movement you're about to make.
Okay, torí bàbá mention presidency nígbà yẹn ni Yomi náà ṣe come up with presidency, right? Mọ̀mí eighty, ah ah, eric lórí burúkú ni bọ̀bọ̀ ìṣá. So torí bàbá sọ̀rọ̀ má torí pé bàbá sọ kinní yẹn nígbà yẹn lóòótọ́ tán wá sọ fún wa pé à update rẹ o, Yomi wá lọ jókòó sórí ẹ̀, ló wá fún wa sọ̀rọ̀ presidency yẹn gbà ló ń tẹnu mọ́, and there was nothing like that. Tí bàbá real tí ẹ ò real. Ah.
Justice for Mohbad too. You say, and you guys believe Bossman. I'm challenging you, if you are close to Yomi, tell him to come out, to come and tell us that what that woman said at QH Radio, is it true or not? That is the assignment I'm giving you. Àfẹjọ́ òṣì. Títí Kush, go ahead. I will not block you and I'm not going to meet you because you didn't abuse anybody. You asked a question. Títí Kush, go ahead.
Because QH Radio sọ ńjọ́ yẹn, ó ní òun ṣẹ̀ bá Mr. Yomi sọ̀rọ̀ tán ni, so then second nǹkan tí woman yẹn sọ, so that is to woman yẹn dẹ̀ mọ Yomi ló ń pé ó ní àwọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni. So mo fi kún nǹkan tí mọ̀mí yé ti sọ, wàá lè sọ yẹn náà mọ́ fún Yomi.
So when you have some foolish people in Justice for Mohbad, tell me how you are going to move forward.
Tell me how you're going to bring it out and you're going to be successful with it.
Yeah. So you want to, if you are in Nigeria, you want to do you are getting your visa to go abroad the first time. Will you go online and be screaming online that you are traveling? When you know that they wishes they go hold your plane like this with one hand in. People don't have common sense. Do you think you can get justice on social media? Some people need to just, I don't know, man.
Look at the way I pause. You see that you see everything we'll be talking about. Because I thought he legitly had a case about the retrieval of the remainder of fuck. I thought I was even about to give him kudos. You know when we were talking about stuff he did and how we tried.
Yetunde, I repeat again.
Please try to want to shame Bossman.
I no go.
Then try to just write petition to Abuja. That what case does the presidency have in Abuja? Is it about Mohbad or about fraud? And come and tell me that I'm a liar. Fraud is the act of fraudulent act that was actually the fraudulent act in it.
The fraudulent act, the fact that money stuff was involved.
Exactly. Fraud.
Orí mi o, orí mi, orí mi o, orí mi.
Oh,
And in Panti and in Zone 2, before he brought the case, because before he even came to Abuja, in our complaint, we also complained that he was claiming all these things. But when he now came to Abuja and wanted to be championing 3 seconds video, so we just like, you know what, attention, attention. His own case is fraud, not have to do. So when he got there and he heard that some people brought the case of Mohbad, he got mad because he don't know who those person was. But so there was a time on a certain platform, you always said you used to hear engineer, engineer. You don't know that it was Moses that they call engineer. He was accusing Rotimi because he was hearing engineer, engineer, engineer. There are so many times when we got there, we just see him with videoing like this. A lot of his video, they there, they our hands. You understand? So he did not know who are those, and he was trying to know who, because he did not know UAG with but you sit ask anything. So you always abuse all those engineer via SA. I guess you used to abuse SA at Rotimi, call them engineer, and it was Moses. You know, and the thing is that we are getting hungry that a lot of our 20% of our information was out there. But where he hit us so bad was when he claimed that it was when we arrested Spending. Ah, because we told them this Spending that you are bringing to Abuja, we do not want Mr. Presidency to know about this guy. We do not want him to know because we did not use them. Because of him, we did not use them.
But his IPO gave him information.
Yes. So the ìjà tó ọ̀dọ̀ ìjà tó ń àti IPO jọjà was that now this is what happened. They were supposed to make amend. We're not the one arresting them. The police were arresting them. I will give you this thing for you guys to just take home. All right. We're not the one who arrested Spending. It was the police that arrested Spending based on their investigation.
It was not UAE or UAG.
Listen, we are the one that owned the petition in Abuja. We are the one who transferred the case file from Lagos to Abuja. I repeat, UAG is responsible in traveling and transferring of the case file from Lagos to Abuja. We've been fighting.
But during investigation, the police found out that they needed Spending.
Hold on, not just Spending, all of them. But each time when the police were in Lagos, this Mr. Presidency was on his platform shouting, "The police there for Lagos, no, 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 no.
Mr.
They will pick you up."
Presidency.
And you think they're going to go be running around? They stay for 8 days.
That's true.
We're the one putting hotel bills, all their feeding and all stuff like that. We wasted money. And this guy came on his platform laughing at us that we failed. Whereas he was the one on his platform shouting, "Wumi, Wumi, I'm like, Biani, I'm like, Biani. You think we're not in pain?"
Wow.
And we were sending some people to him to talk to him behind the closed door. This guy no agree because he wanted people to believe that he is the one doing everything.
Because he wanted money.
We did not want to bring our face out, but we're sending people to him.
Wow.
Excuse me.
You think we're not in pain? All because you want to get money, people to donate money to you. So if okay, why would and people do not have common sense that why would you want people to donate money to you? If you say presidency is involved, why are you paying money? Why are you organizing protests?
You should cover it now.
Abi? But there's no presidency involved. We did all that.
If presidency is involved, 80 Tinubu ti gbọ́.
We paid for flight ticket. We paid for flight ticket. When they came to Lagos to do their first, they came twice before you even got to know that the police came. They àwọn ọlọ́pàá tí wàá lò, they even that time Baba Mohbad came out. President ti pè mí o, the police were already in Lagos that time. But in investigation, they've gone everywhere. We did not say anything to the any public. Do you hear us say anything? No. Even Baba Mohbad was given number. Presidency ti pè mí, presidency ti pè mí. Not presidency that called you. It's the police that called you.
Just that they told you that they are coming from Abuja. So he thought it was Shitu that was working. And she did not do shit.
Bàbá Ṣítù náà ṣe nǹkan kan o.
I repeat, Shitu did not do shit.
Ah, Ọlọ́run Jésù. Ah,
Now, can I ask a question?
Ọ̀dẹ̀ jókòó lé.
Not about the current stuff you're trying to do. You know, there's an active case, active case about Mohbad in Lagos, whereby nurse and spending.
Bàbá Ṣítù. Oh.
You understand?
I don't see when I said I don't want to talk about some things because if I talk about it, it is very sensitive.
Oh yeah, oh yeah, oh yeah. Go there,
Bàbá Ṣítù, mo fẹ́ ní gbólóhùn pẹ̀lú yín. I don't know, you really failed us woefully. Kí ló dé? Ẹ jọ̀ọ́, mo ń bọ̀.
Uncle, uncle. DJ sọ ni. Ẹ má bínú o, mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé White House ni?
White House nìyẹn.
White House nìyẹn.
Ah, mo ti dé White House o.
White House nìyẹn.
Mo dé White House o. Ṣé ti gbọ́ ṣe ni pé gbọ́ wà White House nísìn?
Picture Yomi àti Trump síbi tó ti ń gbọ́wọ́.
Mo dé White House o.
Ẹ́
Hey.
Má dá ọmọ yẹn dúró yìí.
Bọ̀dá bí ẹgbẹ́ picture Yomi àti Trump síbi tó ti ń ṣèké báyìí.
Ah, White House ni mo wà yìí o.
Níbo nìyẹn wà?
Ṣẹ́rí ẹ wò ó,
Mọ́mí Yétì, Mọ́mí
Ní
Wọn ò
ṣẹ́rí bíbí
Yétì,
ní o.
yìí ẹ́ Géètì gan ẹ tí ì débi ẹ̀ka.
kí ni kí n bá yín rà bọ̀? Mọ́mí Yétì, kí ni kí n bá yín rà bọ̀?
Oh my God, ẹ wò, mo wà níbi iṣẹ́. Ṣẹ́rí bíbí yìí, géètì gan ẹ tí géètì ṣì wà níwájú o. Àwa sọ pé kò tiẹ̀ tí ì dé géètì rárá, kò tí ì débi géètì rárá.
Géètì jìnnà jìnnà, ó jìnnà bàjẹ́bàjẹ́ sí bíbá, ó jìnnà gan.
Imagine. Ah, Yomi.
Kọ́ gbé òun. Ó yára dúró sí jìnnà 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 ló mọ̀ pé tó bá lọ rìbókì
Ẹ̀jẹ̀ sórí TikTok lọ́la.
tó bá lọ rìbókì visa òun lásán.
Báwo mo ṣe lè ṣe Àì kíní wọn yẹn jọ ẹjọ́? Kí lè sọ pé bẹ́ẹ̀ ni mo ti ń ṣe cleaning láàárọ̀ la.
AI AI.
Ẹ́ wàhálà wà o.
Òun o, tó bá rí i tó ń pariwo fòfòfò, òun o, òun lọ presidency, òun lọ sí White House, òun kiri jógí lọ, òjò pa òun, mọ́tò ká òun dákú, ẹjọ́ bọ́ọ̀sì ló gbé bọ̀bọ̀ yìí. Àbí ẹdúró Amẹ́ríkà mo wà yìí o. Excuse me, kò ń ṣe 10 years rèé tí mo ti wà lamẹ́ríkà, mi ì gbọ́ rí ibi tó ti ń pe bọ́ọ̀sì ní car. Tó bá tẹ̀ pé ní vehicle, ó sì dà. Ìwà ni ti car, car ni bọ̀bọ́ yìí ń pè throughout. Ó pe nǹkan ní car, ó tún gbé kámẹ́rà sí i. Ẹ̀gbọ́n tó pé kò gbé kámẹ́rà sí i.
Tó fẹ́ ṣe bóyá ó ń pe ṣọ́ọ̀tù, bóyá ṣọ́ọ̀tù ló fẹ́ sọ, bóyá ó ṣe mistake.
Tọ́tù bá wo car ló sọ ọ́, kò pé lẹ́ẹ̀kan.
Bóyá tram ló fẹ́ sọ, bóyá ó gbàgbé.
No,
Ẹ ṣáà jẹ́ àgbà bẹ́ẹ̀.
àgbà bẹ́ẹ̀.
Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀.
Mi fẹ́ jẹ́ kó sọ ìdí tó fi ń pè ní car fún wa.
Ẹ jẹ́ àgbà bẹ́ẹ̀.
Ah, wọ́n ti ṣe Yomi àti Mr President o, ẹ pàtẹ́wọ́ o.
Wow! Trump dà?
Mi yẹ wá ti president wọlé.
Yomi àti Yomi àti ẹ̀rí Trump, Trump ló wọ white, Yomi ló wà lẹ́gbẹ̀ẹ́ Trump.
No, Trump dà ń bẹ̀. No, Trump mi ò rí.
Àbí
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ lọ wo kí ẹ jẹ́ mú glasses mi ẹ jọ̀ọ́.
Trump ló wọ white, ẹ lọ mú glasses yìí. Trump ló wọ white yẹn.
Ẹ ṣé dúdú ni Trump ni?
Ẹ Trump dúdú wà, Trump dúdú náà wà.
Ṣé dúdú ni Trump ni? Ẹ Trump dúdú wà. Ẹ jẹ́ ń lo glasses mi.
Àbí ẹ
Ah, Trump yìí fancy o.
wà nìyẹn.
Ṣé Yomi ló ń lo crunchy kìíní crunch stick yẹn? Ṣé Yomi nìyẹn lẹ́yìn yẹn ní tó lo Polo àti tó lo tie yẹn?
Òun ni. Òun Òun ni.
Torí mi ò rí dáadáa. Ṣé Yomi nìyẹn?
Òun ni, òun ni. Ṣé ti ẹ wo bẹ̀rẹ̀ bó sì ṣe jìnnà.
Ẹ jọ mọ́mí Làfúnkì, àwa ti wà ní White House. Ẹ bá ń jí torí pẹpẹrẹmpì, àwa ti wà ní White House.
Big sis. Big sis, ẹ wo ibi tó wà yẹn, ẹ wo ibi tó wà yẹn.
Ẹ
Ó dà ìpọ́n open gate, àwọn tún wọlé.
ẹ
Ṣèbẹ ẹ wọlé, wọ́n wọlé báyìí. Yomi ò tiẹ̀ open gate rárá.
No, kíní leléyìí o. Kíní leléyìí, capital gangan leléyìí o, ìyẹn eléyìí ń ṣe o. Capital leléyìí.
Mi ò tún ṣe White House.
Ìyẹn ṣe ibi táwọn senator gbogbo wọn tó máa ń wà gangan, capital leléyìí.
Ẹ̀hẹ̀n, White House lọ́wọ́ kọ́ ṣò lẹ́ẹ̀kan. Rántí ìjọsí Ẹ rántí ìjọsí ìgbà tí Trump fẹ́ kúrò lórí oyè tí wọ́n fi lọ da ibì kan rú tó pé Capitol, ibẹ̀ yẹn nìyẹn.
Ilé agbára. Eh,
Ẹ ó lágbára dẹ̀.
Ẹ kì í fi ẹ kì í fi
Tí ò fẹ́ gba
Àti bá yín rí.
Tí ò fẹ́ gba
Ẹ kì í bá yín fi ibi géètì wí. Ibi tí bàbá ẹ lọ dúró sí.
Ẹni sùúrù, ṣé wọ́n ń pín gold ńbẹ̀ ni? Uncle Abe, ṣé wọ́n máa ń pín gold ńbẹ̀ ni?
Yomi fẹ́ gba Ó fẹ́ gba justice fún wa ń bẹ̀.
Ṣé máa ń pín gold?
Yomi ó fẹ́ lọ gba justice fún Papariano rẹ̀.
Ah, òkè wọn àti Aparano náà lọ. Ah, I see. I see.
Irọ́, Papariano ló ń ṣe PR ẹ̀, ló ń ba telifas, so òun wá fi gbogbo ẹ̀wọ̀n ṣe understand bí pé mi wà mí sì kí n máa fi window America snow kí n máa fi wọn tó wà Nàìjíríà, ẹni tó wà Nàìjíríà ló ti yẹ yín. Ìyẹn náà wá ń wò báyìí tí máa sọ fún yín pé countenance ẹ̀ kò aláìmọ́ nǹkan tí yẹn ń sọ because ọ̀tọ̀ níbi tọ́wọ́n Papariano, ọ̀tọ̀ níbi tọ́kàn Papariano wà pé
Iṣẹ́ àní kó bá ara búrẹ́dì Amẹ́ríkà bọ̀.
Ẹ wo capital leléyìí àbí White House leléyìí, kò débi géètì yẹn ọ̀ṣẹ́ ń rí àwọn White House leléyìí, géètì White House.
Ṣé wọ́n ń ta búrẹ́dì ńbẹ̀?
Mi mọ.
Ẹ bá ra búrẹ́dì bọ̀, ẹ jọ̀ọ́ o.
Agége Agége bread lọ́tà bẹ́ẹ̀.
Káà náà mọ̀ pa jẹ búrẹ́dì. Búrẹ́dì White House.
Agége bread àti ẹ̀wà gan yìí.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rà, kẹ́ bá fi ránṣẹ́, ẹ jọ̀ọ́. Ẹ wàhálà wà.
Fún kí ẹ̀sìn bí iṣẹ́ náà, ẹ̀sìn bí iṣẹ́ ẹ̀jẹ̀ ní fẹ́ sọ̀rọ̀, ẹ̀sìn ẹ̀ ṣe náìtì náà, ẹ̀jẹ̀ ní
Ọmọ oníranù.
Ẹja
fẹ́ sọ̀rọ̀.
Ojú mi ṣe rí
ẹja ọ̀pọ̀.
No, ẹ nǹkan tí mọ̀mí Làfúnkì.
capital yẹn ṣe rí Capital yẹn, ó dàbí parliament wa. Ẹ mọ bí parliament wa.
Ah, okay. Ó dàbí parliament wa yẹn. Ah, okay. White House wọ́n wá dàbí Downing Street, ó dàbí 10, number 10 àbí?
Exactly.
Tí Yomi náà lọ sí parliament tuntun tó fi jẹ́ White House tàwa ló wá wá.
Okay. Kò lè ọ̀dọ́ wa yóò wọ ọbẹ̀ anyhow.
No, Nigeria House ló lọ.
Ọ̀dọ́ wa ò ń ṣe ọ̀dọ́ wa ẹ̀ lè wọ ọbẹ̀ anyhow.
Nigeria House ló lọ sí.
Ọ̀ lè wọ̀dọ̀ tiwa náà anyhow, ṣe é rí kó wọlé ojú títì kan ló dúró sí.
Ẹ ní ẹ̀ lè wọ ọ̀dọ̀ tiwa anyhow.
Ẹ máa yẹ ẹ máa yẹ
Àwọn Amẹ́ríkà yẹn náà lè wọ
Àìná lè wọ̀dọ̀
Amẹ́ríkà tó
anyhow.
tiwa náà, ẹ gbàgbé ẹ̀, ṣé ó wọlé ni ẹni tó dúró sójú títì gbẹni
dúró sí i.
Ẹ Mọ́mí Làfúnkì, ẹ wà ń
tí ó ń tọrọ bára.
Ó ṣáà lóun
bíṣẹ́ náà. Mọ́mí Làfúnkì,
Ta
wọlé, èwo tí
ẹ wà ń
ló wà níbi iṣẹ́?
yín.
bíṣẹ́.
Ṣé mi bá yín ṣe náìtì ni? Ẹ ṣọ́ra yín o.
Ẹ wà ń bíṣẹ́. Ah, ẹ wà ń bíṣẹ́.
Èmi ò sí níbi iṣẹ́ o, ilé ni mo wà, mo wà lórí bẹ́ẹ̀dì mi.
Wọn ò lè wọ ọ̀dọ̀ tiwa anyhow.
Ó lóun ti lọ.
Kí ló wá Mo fẹ́ bú mọ́mí Làfúnkì.
Amẹ́ríkà, they can do anything.
Kí ló ṣẹlẹ̀ gangan náà? Ẹ dẹ̀ máa dákẹ́ síbẹ̀. Ìwọ́n tó ẹ dẹ̀ máa wo tí ọkọ bá ẹ sọ̀rọ̀ ni.
Kí ni kí n máa sọ? Ṣé ìgbà tí bọ̀dá gbẹ̀ sùn, ṣé mi ò pariwo, ṣé mi ò sọ̀rọ̀? Mo ṣá jí wọn.
Ẹ analyse ni ẹ ó yá ó yá ẹ látẹ̀lé lọ.
Ẹ̀yin àti ta ni lórí kí ni?
Ẹ ẹ ẹ̀yin ni VP láfi ń joyè VP.
Ẹjọ́ tó lọ lèmi wá ṣe láìfù tèmi ní kinní ni mo wá gbádùn láìfù mi ni.
Ẹ̀yin ni vice president. Mọ̀mí ẹ ti ṣe tẹ̀ rí kíní tí mo send sí yín, picture kan báyìí tí mo send sí yín.
Ṣe fún mi lóyè ni?
Àti fún yín lóye.
Ẹ fún yín lóye náà.
Àti fún yín.
Mi ì
A
Fún yín lóye.
fẹ́.
fún yín lóye.
Mi ì fẹ́, mo yọ̀ǹda.
So tí mọ̀mí ẹ ti bá ṣe analyse, ẹ̀yin
Ẹ fún yín lóye.
Aláràká nìyẹn.
náà á máa analyse. Kí lẹ rí mà?
Orí aláràká nìyẹn. Mo máa rí aláràká.
Exactly. Tó ń bá yín, wọ́n ń bá yín figagbága.
Ah ah, ó lágbára o.
Wọ́n yẹn kẹ̀.
Ẹ ṣáà bẹ́ mi ra búrẹ́dì bọ̀.
Ìgá wọn tó ti kọ́.
Ẹ bá ra búrẹ́dì bọ̀ torí mo mọ̀ pé White House anybody ló lè wọ bẹ́ẹ̀ o.
Tó wáyé pé gbàsgbòs nísìnyí máa ṣe bọ̀ mi mi ò mọ analysis kì.
Ẹ bá
Exactly. Tó bá jẹ́ fàjáǹsì ẹ̀rí mọ́mí Làfúnkì tó máa sáré yàn mí tó máa sáré, tàbí tó bá yẹ kó sọ pé "Ẹ, ó ti tó ti tó, ẹ focus kí nìkan ẹ̀hẹ́", àwọn lè máa bá ń bẹ̀.
Ah, focus mọ̀. Kò tó ń wà là ń ṣe ń sìn.
Ìtúrẹ̀ náà mo ṣe sọ pé mi mọ́ta wá sí J4M. Ìwọ tó bá yàn mí lọ́ta wá lálẹ́ ayé tiẹ̀ nìyẹn bóyá máa bá ti nìyẹn.
No more focus.
Mi gẹ̀bá ẹnì kan mi tó mi lè máa ṣe dàdádàdàdà kí máa dà kí máa no kò sí yẹn, but tó bá wá fún mi, go collect big time. It's true. Lálàáfíà mo wà.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ lọ.
Owó mi ò tẹ ráyè tẹ́nibọ̀dì lọ́wọ́ tèmi wá yìí. Nǹkan tó ń ṣe oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀.
Ọdún tuntun la wà yìí. Ọdún tuntun la wà yìí.
Ilé ẹ̀ lọ àbẹ́ fẹ́ sọ̀rọ̀, ẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀. Àwọn ọmọ mi ti dákẹ́. Ṣóyá big sis, ṣóyá. Okay, okay ma, okay ma.
Mo rí lálẹ́.
Ah, ní òru ilẹ̀ ń dáná bíi ti.
Maybe I have to go and open a fake account because if I come online, people are going to talk about this. See, it is very painful on some of these things. Totito Asiko Rotito. When I keep telling people that Asiko Rotito, in the sense that people always like, what is it? Asiko Romatoto? I keep telling people right from the day one that just remember that you guys are seeking for, it's not going to come in a day. It might take 4 years. It might take 5 years.
Exactly.
Okay? So you guys should not just think that you're just going to get justice just like that. As you guys
In as much as Mr. Presidency opened his mouth, touching, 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 it's sounding.
To be honest, ó ní láti educate àwọn èèyàn ní part yẹn. As a matter of fact, ẹni tó bá tún sọ bẹ́ẹ̀, wọ́n tún máa bó nítọ̀hún jà, wọ́n tún máa bó nítọ̀hún. Nǹkan tá à ń wá, ó dàbí abẹ́rẹ́ tó jábọ́ sínú odò ni. Ṣèbí èèyàn máa take time, ó máa fi wà ní. Ẹ lè má rí lọ́dún yẹn gan. Ìgbà tẹ́ èrò gan lẹ máa rí, odò gan lè gbé síta fún yín. Tí àwọn èèyàn máa kánjú out of desperation wọn, òun náà ló jẹ́ káwọn èèyàn kan máa gbowó lọ́wọ́ wọn necessarily, especially àwọn tó wà ní Nàìjíríà tó ò níṣẹ́, tó ò ní kan, tó ò ní nǹkan kan tó máa fàyè wọn ṣe ju pé kó máa jalè lọ lórí justice for Mohbad. Gbogbo yín pátá lọ́lọ́run máa mú ẹ lọ wá ṣẹ̀ṣẹ̀. Ah ah ah, wọ́n ti padà gbé Yomi àti Trump fún mi. Jẹ́ ìwò dáadáa, ó dà pé Yomi àti Trump náà àwọn ni Yomi àti Trump, wọ́n ti gbé Yomi àti Trump wá. Ṣe ti rí báyẹn?
Ṣé Yomi leléyìí? Yomi ò look like this o. Trump kọ́ leléyìí o.
Ah, àwọn ó ti fit, ó ti fi ẹ̀mọ́ kó lọ sí gym.
Mo rò pé mo rò pé irú Trump máa ń dúró.
Ó ti lọ sí gym.
Mo rò pé inú ẹ̀ máa ń dúró.
Trump ẹni ìgò ń ṣe Trump àbójú mi ni. Bàbá tó
Trump kọ́, Trumper ni.
Mo ti lo glasses mi.
Èmi náà láti
Èmi
Ṣé Yomi rí báyìí ni?
ẹ kémi náà lọ Ẹ kí lè wá gbé pípò lè wá fún kémi náà lọ lo glasses.
èmi mo lọ lùlù nù capital níṣẹ́ ti rí US capital.
Ah, dàsí ìpẹ́ máa rí Yomi nìyẹn.
Àwa Yomi báwo?
Ẹ rí Yomi nìyẹn. Ẹ rí Yomi nìyẹn.
Ẹ ti
Ah, that's nice.
ṣe ti rí US
President
Ẹ bá a kí Yomi
capital ní
wa sanra
o.
ọwọ́ bẹ.
tó yìí ni bọ̀dá bè.
Má.
Hmm?
Ọdún wo ni president wọ̀ sanra tó báyìí mọ́ o?
No, kò ṣe president lélẹ̀, kò ṣe Trump lélẹ̀, one of the one
Kì í ṣe president lélẹ́yìí náà.
Ẹ jẹ́ n wo
of the
Lẹ́yìn Trump.
glasses mi.
One of the senator tó wà bẹ̀rẹ̀.
Ẹ̀yin náà lo glasses.
Oh, èmi ò wọ glasses nígbà tí mo wà nílé tó ṣe nígbà tí ó ṣe pé mo
Lálẹ́ ta ló send request?
Ẹjọ́ bóyá ń tàn ọmọ, bóyá ń tàn ọmọ kínní, bóyá ń tàn ọmọ Trump.
fẹ́ kàwé.
Làbúbù tí ń bọ̀ ọlọ́wọ́ kan tó fẹ́ wá sọ.
No, Uncle Abe, Uncle Abe, ṣé mọ̀ pé Kwara ni Trump ti ṣẹ̀ wá?
Má.
Làwọn ìyá ìyá ẹ̀ ti ṣẹ̀ wá.
Kwara kọ́, Ìlọrin.
Ṣé mọ̀ bẹ́ẹ̀?
Ní big deal Kwara, Kwara kọ́, Ìlọrin ni.
Ẹ jẹ́ ẹ sọ̀rọ̀. Ṣé mọ̀, ẹ jẹ́ ẹ sọ̀rọ̀ náà. Ibi tó ti ṣẹ̀ wá nìyẹn. Tẹ bá trace orúkọ mi, ẹ máa trace ẹ̀ mọ́ Trump. Kì í ṣe Abẹ́òkúta, no, ẹ trace ẹ̀ mọ́.
Ah, ẹ Ẹ lọ gba ẹ lọ gba ṣẹ́ẹ̀sì yín nínú owó ẹ.
Èmi àti Trump
Ẹ lọ gba ṣẹ́ẹ̀sì nínú owó ẹ, má ṣiṣẹ́ mọ́.
Ẹ no, ẹ mọ̀ pé lọ́dọ̀ wa obìnrin òun fi bẹ́ẹ̀, obìnrin máa ń ṣiṣẹ́ ní nǹkan tó fà á nìyẹn. But tẹ bá ka ìdílé wa, ẹ máa rí pé ẹ máa gbóríkì Trump ń bẹ̀. Ẹnì kan kó abẹ tó bá máa play orin ìlú mi, ẹ máa rí pé ẹ máa rí pé orúkọ Trump wà ń bẹ̀. Ẹ máa rí bẹ́ẹ̀. Jẹ́ ti gbọ́.
The thing is,
Whenever he opens his mouth, cha-ching, cha-ching.
We have bloggers that are actually recording us right now, so we have to be very careful with kind of stuff.
So let me, that is why I said I want to go and
So these are the things. These are the things I even the bloggers. I don't understand they're trying to help out to pass information. The thing is that you can't. There are some sensitive, sensitive information that you can't be passed out. Okay, I understand that, oh, they are blaming the UAG that, oh, you guys have come out. Why should we have to come out? You don't guys don't get common sense that there are some sensitive things that is not meant to come out to the public that will be have to be done on the low. And the moment the presidency come out and start making all this thing, Wumi, Wumi, everything is getting flopped.
The moment anything you underground is hiding, the moment presidency get a whiff of it, forget it all. Put it on.
And the whole thing getting flopped.
And it's going to get a whiff of it because it still has more.
Because as in, only you think you say you get connection. The other people they get politicians, they back them. Are you kidding me?
Now they want to arrest you. The president come run, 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 go abroad. Why you no come back? If you no go pick him, Let him come back now.
Presidency.
So nobody knows that they tell now because of they want to pick him, he ran away.
I know now.
Ọbẹ̀ kaba ń gbé síta ká ju kíní yẹn ká ju síta sí public ni.
Èmi tiẹ̀ mọ̀.
We just don't want to be doing fracas and all stuff like that.
Yes now.
So that's why we kept quiet about all these things.
Wọ́n fẹ́ gbé lórí sálọ.
And he doesn't want you people to know. And the recent video he did, saying, Mr.
Olófò.
Tinubu, ó fẹ́ gbé mi, ó fẹ́ tì mí mọ́lé, ó fẹ́ pa mí mẹ́wọ̀n. Why won't they lock you up?
No.
Didn't you do what tó máa fa kọ́ tẹ̀ mọ́lé ni?
Ó sá lọ gidi ni.
Why are you? Why did you went to go and record it, record police officer on duty and place it on social media? Because you are fighting them that why didn't they arrest Spending for you? Did you have a case in Abuja to arrest Spending? Was Spending involved in the fraudulent act? See the common sense that some platforms supposed to be asking this man, they're not even asking him. Ejo, does is Chase Spending
Nǹkan tí ò yé àwọn èèyàn ni pé tí Yomi bá ti dé police station, case ti tiẹ̀ pé Dàmọ́lá wá bá ó fẹ́ fraud ẹ̀, nǹkan tó ń pursue nìyẹn, it's not J4M. But àwọn kan wọ́n ń sanwó case, excuse me, wọ́n ń sanwó case ti tiẹ̀. And Dàmọ́lá àti Àdúrà àti King White, ṣe mọ̀ pé àwọn yẹn wọ́n lọ obstruct ibi tó ti ń ṣe conference. Problem tó ní pẹ̀lú àwọn ènìyàn nìyẹn nígbà tó gbé wọn tí gbogbo wọn sáré kówó s'account. Mi ì mọ báwọn èèyàn ṣe wà gullible tó yẹn. Àwọn èèyàn kì í think. Òun ló fi máa dàbí pé tó bá sọ nǹkan fáwọn èèyàn, tó bá parọ́ fún wọn, wọ́n máa sáré believe because wọn ò ní medulla, àwọn ò ṣiṣẹ́, number six wọn ò ṣiṣẹ́. Ẹ má bínú, ẹ̀yin àgbàlagbà tẹ wà nù wọn lẹ́dẹ̀ bínú, ẹ̀yin lè mọ̀. Òun number six yín bá ṣiṣẹ́, ṣé tọmọ yín gan bá ṣerú ẹ̀ ní báwí? O ò lè sọ nǹkan fún mi kí n má gbé yẹ̀wò láyé yìí. Ọlọ́run ò ní jẹ́. Kí ni mo ní brain fún? Máa wé ẹ̀ síra wọn pé ah, ṣé kí ni lè jó tọ́, ṣó lè jẹ́ o? Kó jẹ́ ẹni tí mo like jù láyé yìí, kò sí bó ṣe máa sọ nǹkan fún mi tí mo máa bá yẹra ìdèwé máa rò ó fún ara mi.
Were involved in the 3 seconds video? So why involved in it? So when you know that you did not arrest me, why did you come on social media? Did we come on loud? Number one, you take your flower for arresting and Damola, but even though it was fraudulent,
Flower kọ.
The police in Lagos, even if Damola want to, he has a good lawyer, he can fight it because the police that arrested him, they arrested him illegally and handed him over to the police and handed him over to the police in the airport, and they took and then Damola and they took him back to Abuja. The police in Lagos that arrested Damola arrested Damola. See, I am the one that is saying it like this. If Damola wants to do a case, he has a case. That is why Abuja threw the case away because they were never aware that the case was already in court. That boy was going to court on this same case, oh, on this same case. Then you were not arguing because you want to beat us. You are the one that make the whatever to flop by coming online. Ṣé wọ́n ló pé àwọn ọlọ́pàá wá sí Èkó ni pé kí kọ́ wá sí Èkó ni? Why are you now the one representing us go and be talking on social media? Did we send you a message? Because an IPO is involved in you. Is one of your IPO was included to those that went to Lagos, was not giving you some information. You are not the one announcing it because you want the now you get the case. So when they overstayed, we told them, yeah, guys, go back to Abuja. Who is giving this dude information? How did he know that you guys are in Lagos? Why is he saying all what he's saying on social media? Ìjà ọkọ ṣẹlẹ̀ náà. I said, ẹ bá padà lọ sí Abuja. Go back to Abuja. Who among you people giving this guy information? Although there are some lacuna that is happening in our own little circle too. That's why I said the people in Justice for Mohbad in Nigeria, where olè ló máa pa wọ́n kú. Those people in Justice for Mohbad in Nigeria is money they are looking for. That's why I keep asking people that. Are you people really trying to do justice for Mohbad or they are in justice for Mohbad because of the money they want to get from it? Do you know that some people are even using our name?
Imagine kéèyàn tó lè máa sọ pé ó lé aláàánú jìnnà sí mi. Ṣé mi lè sọ irú statement yẹn? Ta láláàánú? Ṣé mi bá láàánú wá síbí ni? O kò lè hate mi bóyá nítorí wọ́n parọ́ mọ́ mi, kò hate mi, kò block mi. That's the own cup of tea, wàhálà ẹ̀ nìyẹn. O ò ní rí mi mọ́, èmi náà ò ní rí ẹ mọ́.
Kò tún kan lára mi. Ìwọ lost ẹ ni torí mi mọ̀ bóyá ó sọnù, but pé kí n máa sọ pé ó lé aláàánú jìnnà sí mi for that statement. Statement yẹn ó heavy, ó heavy. Ó lé aláàánú. Ṣáláàánú làwa wá sí J4M? Ẹ jẹ́ ká sọ tọ̀nà. Ṣé aláàánú làwa wá sí J? Ìyẹn lẹ fi máa mọ̀ pé àwọn kan fi ṣe source of income. Ọlọ́run kò jẹ́ dá. Ẹ wá rò pé àwọn yẹn máa fẹ́ jẹ́ ká wẹ́, wọ́n lè fẹ́ ká lórí justice náà ṣá. Ọlọ́run máa dáa fún gbogbo yín lẹ́jẹ̀ ń sọ pé ń sìn lọ. Ọlọ́run á dáa fún oníkálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Ẹ̀ ń fi òkú ọmọ 26 ẹ̀ fi ń wá ẹ̀ aláàánú mi o, ó ṣoore fún mi o, kinní kan o, ebi mi o, oúnjẹ mi o, kò sí nǹkan tí màá jẹ o, wọ́n lé mi jáde nílé o, mo fẹ́ sanwó lé o. Ẹ tún wá lọ ń wọnú inbox àwọn èèyàn. Ṣé bọ́ fà á lọ́dọ̀ àwọn bọ̀dà làtí náà lé mi tó ń wọnú inbox àwọn èèyàn tẹ́ máa lọ máa tọrọ owó káàkiri. Ẹ ní fáwọn èèyàn lọ́kàn balẹ̀. Ẹni tó bá ti fún yín lówó rí lẹ́ẹ̀kan báyìí, àfi kó nítọ̀hún máa sanwó lọ bí kò jẹ yín lówó. Lólórí burúkú kan sọ pé gbowó tèmi fóun 180,000. Ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ìran ìyáláyà mi ṣó jẹ ìran tiẹ̀ lówó tèmi máa fi fún ní 180,000? Ẹ bá ń bèrè lọ́wọ́ ẹ̀ pé ṣóun ló pa Mohbad ni? Ṣé mo rán níṣẹ́ ni? Ṣé mo gbéṣẹ́ fún ṣe? Ẹ bá ń bèrè pé ṣé òun títí kù ṣe rán ẹ̀ tó fi ń sọ pé mo fún ẹ ní 180,000, tó dẹ̀ pé owó yẹn gan jù bẹ́ẹ̀ yẹn lọ. Bẹ́ẹ̀ mi ò kọ̀ ráyè gborí burúkú. Illiterate is a disease tó wáyé wá ṣe ń tiẹ̀ ní mi kọ̀ ráyè ẹ̀ ni. Tolú ẹ bá tún wà lọ kó gbogbo receipt jáde sí tí wọ́n tún post ẹ̀ sí, wàá tún máa sunkún kiri náà ni. Ẹ ó fúnyàn ní nǹkan o, ó post ẹ̀, wàá tún máa sunkún kiri ni. Bẹ́ẹ̀ kẹ́ ẹ̀ ní jẹ́ kẹ́nu yín tẹ pause. Tí ò bá kúkú sọ, tí ò bá kúkú bẹ̀rẹ̀ gbogbo shenanigans, kò sẹ́ni tó máa mọwọ́ sọ kó ní